Kí Lọ́lí Màmá, ẹ rí i pé mo sọ kinní kan fún yín jò ní mo ní tí nǹkan míì bá tún wà tó tún ju kéèyàn ò kíyàn lọ, ó yẹ ká máa fi kí Lọ́lí Màmá. Ìdí abájọ, à ń sọ nǹkan kan jò ní nípa ọ̀rọ̀ Prime Boy wípé ká support ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé a ṣe a rí àwọn èèyàn bíi mẹ́ta mẹ́rin tí wọ́n dá sí bẹ́tẹ̀ Lọ́lí Màmá gangan, àwọn náà bá wa jíjà kínní yẹn, so support wọn yẹn sì wà lókè.
Bẹ́ẹ̀ni. Mo like ọ̀rọ̀ wọ́n ṣe kí ni.
Wọ́n jíjà ẹ̀ wọ́n.
Orúkọ wọn tó rò wọ́n.
Bẹ́ẹ̀ ni, ok, ó kọ́ wọn tó rò wọ́n bẹ́ẹ̀. Mo rò pé nǹkan tó tún bá rò wọ́n fi fún wọn ní jíjà nìyẹn.
Ọmọ amúrúkọ màmá wa.
Ibi tí mo lọ ni pé ẹ̀yin tẹ́ bá wish láti bá wa support Prime Boy, ẹ jọ̀ọ́, à ń retí yín kẹ́yìn náà tètè bá wa dá sí i, torí pé tí a bá ní parọ́, support tí Lọ́lí Màmá fún wa yẹn, òun ló gbé kinní yẹn dúró.
Alihamudulilayi.
A dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn bíi mẹ́rin tó ti dá sí náà o. Mo sọ fún pé owó lowó ń jẹ́. Kò sí iye tá a lè sọ pé ó kéré, but a nídìí àwọn èèyàn tí orí ọmọ náà fẹ́ le kan ó ní Prime Boy ọ̀rọ̀ ẹnu rẹ̀ ti le jù, wọn kà á ní kinní kan, but ẹ má jẹ́ ká wò yẹn, ẹ má jẹ́ ká wò yẹn. So ẹ jọ̀ọ́, mo kàn tún ní kí n rán ìyẹn yẹn létí pé ojú ò ní tì yín, Ọlọ́run á túbọ̀ dúró ti àwọn ọmọ tì yín náà.
Àmín Ọlọ́run.
Afẹ́kẹ́ support wa lórí donation eléyìí tá a ní ká ṣe fún Prime Boy. A kàn rò pé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà lẹ́ni kejì rẹ̀.
òun Kejì rẹ̀.
Òun nìkan tá a fẹ́ fi ọ̀rọ̀ náà ṣe. So ẹ jọ̀ọ́, torí mo rí pé kíní yẹn ò gbéra, kò gbéra, but a dúpẹ́ lọ́wọ́ ìyá ẹgbẹ́ wa pé support tí wọ́n fún wa látọ̀dọ̀ tí wọ́n ó gbéra.
Alihamudulilayi.
But a fẹ́ káwọn èèyàn ó support wa. Ọlọ́run á dúró tì yín.
Àmín, àmín.
Iṣẹ́ yín máa lọ sókè.
Àmín Ọlọ́run Olódùmarè.
Ojú ò ní tì yín.
Àmín.
Lágbára Ọlọ́run, a máa retí ẹjọ́. A fẹ́ kí ẹ jẹ́ ká ṣe ní kánmọ́kánmọ́. Gbogbo ẹ̀yin ìyá wa, yèyé àtayé ṣe, ẹ dìde sí ọ̀rọ̀ Prime Boy. Ẹ bá wa dá sí àti gbogbo ẹ̀yin ìyá wa, yèyé abọ́bàṣèlú, ẹ̀yin ìyá wa, ẹ dìde, àtẹ̀yin bàbá náà o, àtẹ̀yin bàbá, Evangelist Stephen nínú bàbá Evangelist Stephen ti dá sí.
Adúpẹ́.
So bí ó bá tún ṣe ń jẹ́, a máa fi tó yín létí. Ìyá ẹgbẹ́ wa, matron wa, àkìyìn ẹ̀dẹ̀ má gbàgbé, mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ti support wa lórí award Lọ́lí Mama tá a sọ fún pam plan ǹjẹ́ nǹkan àti réèyàn mẹ́rin tí wọ́n ti dá sí yẹn náà. Bó tiẹ̀ pé owó ta ní ìfáwọ́ọ̀dù yẹn náà pẹ̀lú owó DHL ìyẹn náà pọ̀ díẹ̀, but àwọn tó ti bá wa dá sí yẹn, mo rí lè dúpẹ́. Wọ́n fi ìfẹ́ tó fi ìfẹ́ ayé gbẹ̀gbẹ̀ ṣe dẹ́rìn parí. Ìyé Èkìtì, wọ́n ní ká má bínú pó kéré, wọ́n fi lẹ̀ ní owó award Lọ́lí Mama ní Ìyé Èkìtì.
Adúpẹ́.
Filẹ̀. Then grandma àfin, Wọ́n support.
Adúpẹ́.
Màá rántí, màá rántí, màá rántí. So lédè kan, akíyà ẹgbẹ́ wa, akí matron wa, àtúntún yín kí pé ẹ ṣe gan fún dídúró àti wíwà tẹ́ wà pẹ̀lú wa.
Akíwọn. Akíwọn.
Ojú òní tì yín.
Àmín Ọlọ́run.
Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ ká kàn fi àìdíà káfíndé lè ṣe OEA.
Alhaji. Ọ̀dà.
Nígbà bá dé, èyí ni ẹ kí àwọn èèyàn. Tá a bá ti kí wọn tán, ìta sì mú wá, á wà lọ sórí atẹ́gùn. Ẹ kú kàlẹ́ ẹ̀yin ará lé.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn o. Ìlera gbogbo èèyàn jẹ wọ́n lógún gan.
Nílé iṣẹ́ OEA fún gbogbo àwọn nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn nínú ara, ẹ̀yin náà máa pè wọ́n. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Mo fẹ́ kẹ́ ẹ lọ kí ìyá yín. Bọ́n ṣe wá jẹ́ ìyá yín ni ẹ tó jẹ́ ìyá ẹgbẹ́ QH Radio.
Bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀, mo sì ti ṣí fìlà níwọ̀n àdé padà.
Ẹ ṣí fìlà, èyí ẹni pé ẹ ṣí fìlà forí adé. Tó mọ bí ẹ ṣe jẹ́ ìyá yín ni ẹ tó jẹ́ ìyá ẹgbẹ́, ẹ rí i pé
Wọ́n jẹ́ màmá wa, Alhaji.
Wọ́n tó jẹ́ mọ̀mọ́ ẹgbẹ́, ìyá ẹgbẹ́ QH Radio.
Ọ̀dà.
Lóòwẹ̀ àrùn tọ̀dọ̀ yín mọ́ níná bẹ̀tẹ̀.
Ṣùgbọ́n ti ìyá ẹgbẹ́ yẹn ẹ̀rún mọ́.
Irọ́, ìyẹn naturally àwọn àwọn nìyẹn ẹgbẹ́ QH Radio.
Ṣùgbọ́n Àwọn ọmọ.
Ah, ẹ ṣájà mẹ́nu kò mẹ́, ẹ̀jà mẹ́nu kò mẹ́.
A kí gbogbo lé pé a kú ọjọ́ ọjọ́ tòní o. Bẹ̀rẹ̀ láti orúkọ Ọlọ́run tó dá gbogbo àṣàyè tó tó dáàbò rẹ̀ bò wá, tàtúwá lórí ọ̀fẹ́ rẹ̀ gbà lọ́jọ́ tòní, là ń kí wa pé ẹ káàárọ̀ o. Bẹ́ẹ̀ là ń kí wa pé ẹ káàsán, ń kí wa pé ẹ káalẹ́ lápá bíkíbi tí afẹ́fẹ́ tó bá fẹ́ dé o. Lápọ̀dọ̀ tí wàá ń bí ọwọ́ ọ̀rọ̀ lẹ́la là ń kí wa láti lè ṣe QH Radio tí a ti ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ, là ń kí wa pé a kú ọjọ́ ajé, ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ọjọ́ tòní. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, ẹ̀mí wa yóò rí ayọ̀ níbẹ̀ láṣẹ Èdùmàrè.
Àmín.
Ẹ̀ àwa ń fi apá bí á kí ìyá ẹgbẹ́ wa ò, matron wa, ẹ̀ màmá bèjì tòótọ́, àti wọn wípé àkó ọjọ́ ajé o, Ẹ kú ìfẹ́, ẹ kú ìnáwó sí ní gbogbo ìgbàlagbà Ọlọ́run ọba.
Junction ìyànà ìrìwá o. Àdúpẹ́.
Ẹ àbòdì ní tómi olókun o, àbòdì ní tómi ọlọ́sà, ibi tẹ́ ti mú kò ní gbẹ láṣẹ Èdùmàrè.
Àmín,
Àwa kí gbogbo àwọn màmá màmá wa, ìyá táyé ṣe, gbogbo ẹ̀yin màmá màmá pátápátá, kí n pé àkó àsìkò yẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ náà là ń kí gbogbo ẹ̀yin bàbá wa náà pátápátá àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tó ń gbọ́ wa káàkiri gbogbo àgbáyé pé ẹ káàbọ̀ sí orí ètò yín, ètò current affairs. Bímbọ́ Ọlágbájú lórúkọ tèmi o, tí òwe mọ̀ sí ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹnìkan béèrè ìbéèrè kan lọ́wọ́ mi.
Wípé
Mo dẹ̀ rí pé ìbéèrè yẹn, mo ní èmi nìkan kọ́ ni màá dáhùn rẹ̀.
Ó ti yé mi báyìí.
Ẹni yẹn ní àwọn fẹ́ kí n sọ fáwọn gan ní pàtó. Wọ́n níbi tí ọ̀rọ̀ ikú tó pa Mohbad dé dúró, wọ́n ní kí la fẹ́ ṣe gan báyìí. Wọ́n ní lọ́dọ̀ tàwọn, àwọn rí i pé iwájú ò ṣe é lọ, ẹ̀yìn ò ṣe é padà sí, àrídàjọ́ òdodo, àwọn òbí rẹ̀ fọ́nbù látọ̀dọ̀ ìjọba, wọn làwọn ò tún rí nǹkan kan gidi gbámú. Wọ́n ní kí la fẹ́ ṣe. Màá sọ fún ọmọ ní ìtẹ́ jùlẹ̀ yìí, bí ìgbà tí tírélà tó já àpò ẹ̀wà jùlẹ̀ ni. Ẹ sì mọ̀ pé àpò ẹ̀wà ó máa ń tóbi, kì í ṣe nǹkan tẹ́nìkan lè gbé. Kò pẹ́ tí ẹni yẹn bá mi sọ̀rọ̀ tán ní ẹlẹ́gbàá àgbà wọ́n drop voice kan. Wọ́n á rí voice tí wọ́n drop yẹn, mo ní, "Ah, voice ìkẹnu o." Mo á bí ẹ pé ṣáà lè play ẹ̀ lórí program? Wọ́n wà láà lè play ẹ̀. Ok, mo rò pé tá a bá ti dórí ètò ayé gbẹ̀ngbẹ̀, a jẹ́ pé ká lọ wo, àbí kí n sọ pé ká lọ gbọ́ nǹkan tó wà nínú voice ẹlẹ́gbàá àgbà.
Ẹ Aláàjì, kí
Kẹ wá kó ọ̀rọ̀ yẹn papọ̀ mọ́ ó ní kẹtẹ fẹ́ sọ.
Ẹ kẹ́ tó play ìtẹ̀fẹ́ play yẹn.
Ok.
Mo fẹ́ sọ fún gbogbo àwọn
Testing my two.
Mo fẹ́ sọ fún gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá tá ń gbọ́ wa àtàwọn tó wà máa lórí YouTube.
Testing my two.
Aláàjì, pàápàá jùlọ ọjọ́ tí QH bá ti dákẹ́ lórí ọ̀rọ̀ Justice for Mohbad, kò sẹ́ni tí ó gbọ́rọ̀ Justice for Mohbad mọ́, torí pé àwọn àfigbá kan bọ̀ kan nínú ní QH Radio. Ẹ má dẹ̀ ti lóòótọ́ tó gbóòótọ́ dání, òní ó lọ́ta jù.
Bẹ́ẹ̀ni, ló máa lọ́ta.
Ibi tí wọ́n mọ̀rọ̀ mi lọ ni pé mo fẹ́ jẹ́ káwọn tó ń àtàwọn máa wá o. Bàbá wọn fẹ́ ká máa pè tá a bá ń gbọ́rọ̀ Mohbad wá, ká máa repeat ẹ̀ lójoojúmọ́. Kò sí nǹkan tuntun tá a fẹ́ sọ mọ́. Èyí tó ti ṣẹlẹ̀ náà la máa pariwo, tá a máa sọ.
Kò sí tuntun àfi tí ó bá lè mú ìdájọ́ kan wá lọ́la.
Kò sí tuntun
lókè o, ọwọ́ ti tẹ àwọn tí wọ́n pa o.
Kò sí tuntun kan tá a fẹ́ mú mọ́, ṣùgbọ́n tá a bá ní pé ẹ ọ̀rọ̀ tẹ́ gbọ́, ọ̀rọ̀ tẹ́ ti gbọ́ tẹ́lẹ̀ náà ni, kò sí nǹkan tó àlè gbọ́rọ̀ gbọ́ pé Mohbad wọra fún Lawrence kó tó kú o.
Ẹ sọ̀rọ̀ kan bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, ẹ ní lára àwọn iṣẹ́ tẹ́ ẹ ti ṣe sẹ́yìn gan, Ẹ tún máa ń tún post.
sẹ́yìn, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. So kò sí nǹkan kan tó jẹ́ tuntun tá ok, mo fẹ́ mú àpẹẹrẹ wá láàjì. Nígbà tí àǹtí Madam Kẹ́mi Olúnlọ́yọ̀ tí wọ́n interview bàbá Mohbad, ṣé wọ́n ń béèrè question Nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú ni. Wọ́n padà béèrè pé
lára tó ti lọ, lára ìbéèrè tó ti béèrè béèrè béèrè.
kí ló dé tó Fa ló ìbéèrè táwọn yẹn ti béèrè.
Kí ló dé tó bá fi kán lọ́rùn?
Ìtọ́jú ẹ̀fà náà ni pé ó yẹ ká máa refresh ara wa pé tá bá ṣe ń tẹnu mọ́ wọ́n ní pé alágbẹ̀dẹ tó ń lu lójú kan ni ó ní tó fẹ́ mú jáde ń bẹ̀.
Torí wọ́n á rò pé bó ṣe lu ní bíbá yìí, ó yẹ kó tó lọ lu ti bòmí.
Ó ní tó fẹ́ mú jáde ń bẹ̀.
Ó wá dúró, alágbẹ̀dẹ ń lu ní lójú kan. Ìjọ kan níjọba gan sọ pé ẹ wá.
Ṣùgbọ́n bá sọ pé ìta ti ṣe tẹ́lẹ̀ látún gbé wá pé ẹ moving forward, moving forward yẹn àti gbàgbé justice nìyẹn o. Ẹ jẹ́ ká máa dúró lórí pé kí ló pa Mohbad, ta ló pa Mohbad, kí ló dé tá a rí ìdájọ́.
So tá a bá ti lè move kúrò bẹ́ẹ̀ yẹn, ó túmọ̀ sí pé a ti gbé lẹ́nu yẹn.
Àti gbé justice
justice lẹ́nu yẹn, ó parí síbẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Tó bá dọ̀la, tá a bá tún sọ pé ẹ̀wá ọjọ́ tí Mohbad gan kú gan, kí ló ṣẹlẹ̀? Àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, a fi ń jẹ́ káwọn ìjọba mọ̀ pé a wà lórí justice for Mohbad ni o.
Mo dẹ̀ mọ́ ṣàkíyèsí kinní kan, ayé gbẹ̀gbẹ̀ bí ọ̀rọ̀ tẹ́ sọ. Lára nǹkan tí mo mọ́ ṣàkíyèsí ni pé ìgbà míì tá a bá repeat nǹkan, àkùtì ẹ̀sìn nǹkan tá a fẹ́ sọ náà bí nǹkan tẹ́ sọ, àfi ká repeat tá a ti sọ. But ìyàtọ̀ díẹ̀ tó máa ń wà níbẹ̀ ni pé níbi tá a bá ti repeat nǹkan tá a ti sọ tẹ́lẹ̀ yẹn, contribution táwọn èèyàn bá mú wá ń jọ yẹn, wọ́n lè repeat the same thing táwọn ti contribute. Ẹ ra àwọn ìyàtọ̀ díẹ̀ díẹ̀ nínú contribution tuntun wọn. Topic lè wá as nǹkan tá a ti sọ bíi 7 months ago, 8 months ago, but táwọn èèyàn bá fẹ́ contribute, wọ́n lè ní à ẹgbẹ́ nǹkan tó ṣẹlẹ̀ last week, ẹ̀rí pé fẹ́ jẹ mọ́rọ̀ ikú Mohbad, kìíní kan tó ṣẹlẹ̀ ní Kaduna lọ́sẹ̀ tó kọjá.
Bó ṣe lo example àmì Madam Kẹ́mi orí náà pé kí ló tí wọ́n máa béèrè ìbéèrè tòní, wọ́n ṣe ń béèrè pé ìgbà tó kú, kí ló dé tán fárun ẹ̀? Ọ̀rọ̀ 2 years ago náà dẹ̀ ṣe ń béèrè.
Meanwhile, ọjà àwọn béèrè tó ká tá a ti béèrè tán, gbogbo yẹn ti béèrè, gbogbo ayé ti sọ.
Àwọn béèrè yẹn nídìí, ó dẹ̀ nítumọ̀ aláàjì.
Lẹ́fi ní kò sí tuntun.
Bẹ́ẹ̀ni.
Àfi ọ̀rọ̀ àbí pé àǹfààní tó wà ń bẹ̀ ni pé tá a bá ń tẹnu mọ́, ó ṣeé ṣe kí ìdájọ́ ó wá.
Ìdí tí mo fẹ́ wá fún wa fi sọ bẹ́ẹ̀ ni pé fìrìfìrì ti ń jáde pé Ìyábọ̀ Òjó ti padà dé. Ẹ má jẹ́ ká máa gbé nǹkan tuntun jáde pé Ìyábọ̀ Òjó tún ti ṣe báyìí. Gbogbo àwọn táwọn wá justice.
Àjẹpá máa gbá dá ìfáàtì sí Ìyábọ̀ Òjó, àwa fi.
Ẹ jẹ́ èyí tó àtijọ́ Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó kì í ṣe family wọn. Ẹ jẹ́ ká máa padà sí nǹkan tó bá ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Ní tá bá ń dúró lé lórí, àwọn ìjọba náà wò pé ní táwọn èèyàn ń dúró lé lórí, a máa rí ìjọba tó máa jáde sí orí ọ̀rọ̀ yìí.
Mo dẹ̀ níjọ́ kan lóòótọ́ tí àwọn kan sọ pé nígbà bá pariwo títí tó bá sùn wọn á dákẹ́. So tíjọba bá rí pé á tá a rò pé wọ́n ó dákẹ́, wọ́n àmọ́ dákẹ́, wọ́n mọ̀ ti fẹ́ pariwo wọ àsìkò campaign.
Ọ̀rọ̀ gbógun mi náà ni a mọ̀ tẹ̀lé pé a ní dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ẹ mọ̀ ìgbàgbọ́ pé àwọn ìjọba ti ń dúró pé àwọn ti ń dúró lórí campaign tiwọn. Nígbà táwọn bá dúró lórí justice.
Tó wá rí pé ariwo justice ó wá wọnú campaign.
Bẹ́ẹ̀ ni.
Wọn ní kọ́ wọn tí wọ́n ṣe rò pé ẹ má jẹ́ kí kinní lọ pápútà sí, kó má lọ affect campaign tiwa o. In fact, a lè rí nínú ẹni tí ó fi ọ̀rọ̀ Mohbad campaign.
Campaign.
Ṣé ẹ tí ń bá wọlé, màá fún yín ní ìdájọ́ òdodo lórí ikú Mohbad lásán, àwọn èèyàn tẹ̀lé o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀já gbọ̀n kan tí ayé kò tọ́ fi ibẹ̀.
Ẹ ṣeun.
Ìwà wa ní kíní náà ṣe pé kíní.
Ẹ káàárọ̀ Aláàjì. A kú sí Mo dẹ̀ dúpẹ́ fún àmọ̀ràn tẹ́ fún mi lánàá. Ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ lóore. Àgbà ò ní tán lórílẹ̀.
Àmín.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ justice yìí náà ni ó dá lé lórí.
Ọ̀rọ̀ ayé bọ̀bọ̀ náà nìyẹn.
Ẹ ti rí tí mo fẹ́ àbọ̀.
Ẹ̀yin àgbàlẹ̀ máa ń sọ wípé
Sọ náà ni.
òbí tó bá ń fi ọmọ kan kẹ́kọ̀ọ́, wọn ń ba ayé ọmọ yẹn jẹ́ ni, because ẹni bá fẹ́ káyé ọmọ ẹ̀ dà, kò ní máa fi ọmọ lọ́mọ kẹ́ ọmọ tiẹ̀. Tó bá dọjọ́ iwájú, tó bá yọlẹ̀ fọmọ yẹn, ọmọ yẹn á padà fi ìpè ránṣẹ́ sáwọn òbí ẹ̀ ni, because ìgbà tó bá ń fọmọ lọ́mọ kẹ́ ọmọ wọn, ọmọ wọn tí wọ́n yẹn á máa rí gẹ́gẹ́ bíi pé wọ́n ṣe òun favour ni. Wọ́n á máa rí gẹ́gẹ́ bíi pé ọmọ yẹn á máa rí gẹ́gẹ́ bíi pé àwọn òbí òun nífẹ̀ẹ́ òun ni, bí wọ́n ń pàmpà òun ni.
Àmọ́ yóò padà fi èpè ló máa fi kẹ́yìn fún wọn, èpè.
Kò ní mọ̀ pé wọ́n bá yé òun jẹ́ ni. Nígbà tó bá dọjọ́ alẹ́, táyẹ̀ bá wá yọlẹ̀, a máa wá fi pè ránṣẹ́ sí wọn. Illustration mi yẹn lọ sórí bàbá Mohbad. Gbogbo ẹni bá sọ fún wa pé à ń bá bàbá Mohbad jà àbí à ń bú bàbá Mohbad, no, á jẹ́ pé ọ̀run irú àwọn fẹ́yàn báyẹn wọn ò lóye òye wọn tó ní.
Èyí tí Tẹ́lẹ̀ o, pẹ̀lú ọ̀tún mo kọ́kọ́ mú jáde.
Òbí tó bá fẹ́ káyé ọmọ ẹ̀ dà, á fi ọwọ́ líle mú.
So títa ríro là ń kọlà, torí tó bá jiná tó máa ń dògì.
Torí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, mo rí
Bọ́tẹ́ bá lẹ́ ń báyọ̀ sòótọ́ ọ̀rọ̀, tẹ́ ń bá rẹ́rìn, tẹ́ ń fọwọ́ra lórí, Àbòsí lẹ́jọ́ ń ṣe tí àwa gẹ́gẹ́ bí ẹbí QH Radio àti olùdarí QH Radio tí a ní bá wọn partake irúfẹ́ idea bẹ́ẹ̀ yẹn.
Tẹ́ẹ̀dẹ̀ sòótọ́ ọ̀rọ̀.
Kí ló mú mi sọ eléyìí, Alhaji? Bàbá Mohbad ò fura, wọ́n dàn ń lọ sóko parun wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, torí if care is not taken, hey, in one way or the other, bàbá Mohbad ló máa padà jẹ́ victim gbogbo nǹkan tí à ń sọ yìí o. Tí bàbá Mohbad ò bá ṣọ́ra, àwọn ló máa padà fall victim. Alhaji, mo ti sọ rí nínú program wa kan ipe Rich Grace, tí ó bá ṣe pé wọ́n wá plant ẹ̀ sínú life bàbá Mohbad ni, ẹ̀yin náà ẹ̀ wò látìgbà tọ́rọ̀ yìí, justice for Mohbad tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tó tiẹ̀ ń gbóná gidigidi, tọ́rọ̀ díẹ̀ nínú ń gbóná, ta ni ẹni náà ní Nàìjíríà yìí tó sọ̀rọ̀ ṣàkàṣàkà sí Elégùṣì tí Elégùṣì ò fi ọlọ́pàá gbé? Kí l'Arífà ṣe? Kí ló sọ tẹ́lẹ́gùṣì fi lọ sọ sẹ́wọ̀n bí oṣù 7 àbí oṣù 5? Kí ni Veron ṣe? Kí ni Veron sọ tẹ́lẹ́gùṣì fi gbé tó sọ òun náà sẹ́wọ̀n bí oṣù 3 àbí 5 náà ni? Àyàmínkà ní Àbújá, kí ló ṣe àbí kí ló sọ tí Elégùṣì fi gbé òun náà? Perkins wà bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹ wá wo Rich Grace, ó bọ́ta gbangba gbangba gbangba. Ẹ wá dúró èpè tó gbé Elégùṣì ṣẹ lórí ọ̀rọ̀ Liam, lórí ọ̀rọ̀ DNA. Ǹjẹ́ Elégùṣì fọwọ́ kàn rárá? Kò fọwọ́ kàn. Now, bàbá Mohbad dẹ̀ jókòó, wọn ò lóye wípé kinní yìí kò yẹ kó rí bó ṣe rí. Mo wo platform Comfy tó ṣe lánàá. Ṣe rí ngbà míì, kò sí bá ṣe lè yà ká tó ẹ̀mí rere inú wa yẹn, ó lè má tó tí ìka tó wà náà, but a ṣì máa conscious wa ṣì máa judge wa pé this thing is not right.
Atẹ́gùn àmọ́ afẹ́ wá díẹ̀ díẹ̀.
Ṣe rí ọ̀rọ̀ Prime Boy tí wọ́n include mọ́ lẹ́tà yẹn, kò dùn mọ́ Rich Grace inú rárá o, àti rárá. Comfy, kò dùn mọ́ Comfy inú rárá àti rárá, because òun náà fi wò pé tó bá jẹ́ pọ̀ mọ́ òun náà lọ ṣe bẹ́ẹ̀ fún. Now, tí Prime Boy bá wá take necessary step tó sue baba Mohbad, kò ń ṣe lọ́ọ̀yà ló máa lọ jókòó sórí counter tá máa fọwọ́ tá máa rojọ́ o.
Ó ti rọrùn.
Kò ń ṣe Rich Grace lájọ jókòó sínú kíní counter nínú lẹ́jọ́ tó máa rojọ́ o. Bàbá Mohbad ló máa lọ o. Tí wọn bá wá padà rí ẹ̀rí àrídájú pé nǹkan báyìí mo fi forúkọ mọ̀ ẹ́ tàbí tí mo fi bà orúkọ ẹ̀ jẹ́, Aláàjì, ẹjọ́ tó bá dá fún bàbá Mohbad ń bẹ̀ yẹn, ṣé a máa máa wá justice for Mohbad lọ́tọ̀, àtún máa wá bá tún ṣe máa free bàbá Mohbad kó nù kí sọba kóra wọn sí lọ́tọ̀ ni? Káwọn náà jókòó kí wọ́n rò dáadáa. Bàbá Mohbad jáde, ó ní gbogbo nǹkan tí lọ́ọ̀yà àwọn ń ṣe, ó tẹ́ àwọn lọ́rùn. Láàárín èmi àti ẹ̀yin Aláàjì àti gbogbo aráalé, ṣé nǹkan tí Sashitu ṣe ṣọ́nà tó tọ́ ló ń gbà yẹn? Bàbá Mohbad jáde bí abi 3 weeks or a month ago, ó sọ̀rọ̀ pé gbogbo nǹkan tí lọ́ọ̀yà ṣe ló jẹ́ dáadáa lójú àwọn. A week ago, wọ́n kọ petition, wọ́n include orúkọ Prime Boy sí. Ṣé tí Prime Boy bá wá sọ pé bàbá Mohbad ló ṣe atọ́kùn bó ṣe kọ orúkọ òun síbẹ̀, ṣé a máa ló ṣì sọ ni? Because bàbá Mohbad ti jáde, ó ti ní gbogbo nǹkan tí lọ́ọ̀yà àwọn ń ṣe, ó tẹ́ òun lọ́rùn. That means pé wọ́n mọ̀ nípa bó ṣe kọ orúkọ ẹ̀ sí nìyẹn.
No, definitely wọ́n máa mọ̀ yẹn already.
So gbogbo àwọn tó bá bàbá tí wọ́n bá bá bàbá Mohbad sòótọ́ ọ̀rọ̀, tásìkò yẹn bá tó, nobody will follow him to wherever he is going to.
Lọ́ọ̀yà ò lè kọ̀ yẹn lórí. Wọ́n mọ̀ sí
Wọ́n á fèsì music yẹn, wọ́n á dẹ̀ dá jó sí ni. Nítorí ẹ̀ la ṣe ń sọ ń sìn, we all love this man, we all like him, but a fẹ́ kó ṣìṣe, a dẹ̀ fẹ́ kó parun. Ṣẹ́rí Rich Grace àti Sanshitu, Ìyábọ̀ Òjó Queen Alájà, Spending àti Wunmi, Alhaji, they are working hand to hand. Wọ́n fẹ́ subject bàbá Mohbad sọ́wọ́ Wunmi ni. Now, Alhaji, ṣé nígbà tí Wunmi sue bàbá Mohbad sí court, àbábọ̀ court yẹn, ǹjẹ́ bàbá Mohbad jáde wá kó wá narrate ẹ̀ fún gbogbo public tí wọ́n ṣùgbà wọn?
Àgbọ̀n kankan títí lónìí.
Káàtẹ̀ wá sọ pé wọ́n ti yà wá ní pọ́ọ̀sì, pé wọ́n ti yọ Kiwi Radio kúrò nù àwọn tí wọ́n bá wọn sá eré ìje láti ilẹ̀, wọ́n ti yọ platform olórí ẹbí kúrò ńbẹ̀ àtàwọn kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣé àwọn tó tún kù tí wọ́n ń gbá túrùkù tí wọ́n, ṣé kò yẹ kí bàbá jáde tí bọ́sà máa ń ṣe live on TikTok? Ṣé kò yẹ kó wá fún gbogbo wọn lésì àbábọ̀ ẹni tí ẹjọ́ tí Wùnmí pè wọ́n? Wọ́n sọ fún anybody. Silence at times mean consent. Ṣé ìyẹn ò fi hàn wá pé gbogbo nǹkan tí wọ́n bá bọ̀ nǹkan tì yẹn ó bá wọn lára mu? So kí la wá ń jàjà pé ẹ ìbáyìí táwa ń bára wa jà fún? Bàbá yìí fúnra ẹ̀ ti concur sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ọ̀ kò mọ bó ṣe máa jáde wá táwa fún wa ní pé ẹ̀yin public o, ẹ má dára yín láàmú mọ́ o, ẹ máa lọ ìtẹ̀ṣètò o, a ṣe justice for Mohbad mọ́ o, because body language wọn ó ti speak. So Alhaji, bàbá yìí, èmi tún rọ gbólé ni o, because kò sí bá ṣe máa pórí ajá tá à ní pórí kòkó tá a fi sè. Tábàlà ń wá justice fún Mohbad, kò sí bá máa ṣe máa glamour lórí pé justice for Mohbad náà wá tí kò ní involve bàbá ẹ̀, because bàbá ọmọ ni. Kò sí bá ṣe máa sọ pé à ń sáré justice for Mohbad tí in one way or the other tí bàbá Mohbad náà ò ní máa appear nínú ẹ̀. So a lè gbá bàbá yìí sẹ́gbẹ̀ẹ́ ráúráú pé a fẹ́ ṣe justice for ọmọ ẹ̀, ká máa ní kó má partake. Ó kọ́ lè má wà front line, but a lè fa orí lẹ́yìn olórí. Now, tábà wá fẹ́ wá gba normal route, ṣé bàbá ìgbọ́n fúnra rẹ̀ ò ti kú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ síra wọn lẹ́sẹ̀ àtọwọ́ níbi àìkíyèsára àwọn irúfẹ́ ẹni tí wọ́n ń gbà mọ́ra, torí pé wọ́n ti mọ̀ wípé bàbá Mohbad, nǹkan méjì ni. Wọn ò mọ bó ṣe ń kóra wọn níjànú nípa ọ̀rọ̀ obìnrin, wọn ò mọ bó ṣe ń kóra wọn níjànú nípa ọ̀rọ̀ olówó dé. These two things ni wọ́n fi ń wọlé sí bàbá Mohbad lára, and I can see it with my full chest as I'm speaking. Inú 100% gbogbo àwọn tí wọ́n rálẹ̀ ra bàbá Mohbad ní ìsìn pé àwọn ń bá wọn fight justice, Alhaji, just 20% òun ni wọ́n wà wholeheartedly, ni wọ́n wà loyal pé we are seeking for this justice. Ṣẹ́rí the rest 80%, they were sent to Baba Mohbad to bring him down. Wọ́n wá as friend. Now, ẹ wo nǹkan tí Sanchito àti Chamber, ẹ wo ọ̀ràn tí wọ́n fà sí bàbá yìí lẹ́sẹ̀. Now, bàbá lè rí o kó sọ fún wọn pé ẹ ah, mistake lélẹ́yìí o, but being a lawyer sent from somewhere to come and bring him down, being Rich Grace sent from somewhere or join some groups to come and bring Josie Aloba down, they will advise him wrongly. Nítorí ẹ̀ ní Rich Grace ṣe jáde ipò òun lálàá, òun rí Prime Boy àti Mohbad. Prime Boy, má wọrí o, ṣáà lọ jẹ́jọ́. Ẹjọ́ wo ló fẹ́ jẹ́?
Má worry.
Is it not the bad and wrong advice tán fún Mr. Aloba ló padà wá síta wá sọ yìí? Because ìgbà míì, wrong advice, bad advice, ó máa ń dùn létí ju kéèyàn fún yàn ní good advice, because good advice will always come hot, always come hot, but bad advice, ó dùn lẹ́nu mọ̀ràn mọ̀ràn. If you are not guided with God intervention, èèyàn á ti ṣubú sínú wrong advice tó bá fún yàn. Now, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tó fi àsìkò yìí ká tó fi rọ bàbá Mohbad. We don't hate you. Tẹ bá ń drag gbogbo platform bí wọ́n hate yín, I quote it, QH Radio, QH Radio family and platform, we did not hate you, but we cannot sit back and fold our arms seeing you going astray. Ká má lè fi yín gbẹ́rẹ́ pàkọ́. Gbogbo gbẹ́rẹ́ pàkọ́ tá à ń sin yín nígbà yẹn tí àwọn tẹ́ ẹ kó jọ ń rí wa gẹ́gẹ́ bí aláìda, the same gbẹ́rẹ́ pàkọ́ yẹn náà ni wọ́n náà tún wá ń sin yín ní ìsinyìí o. Nítorí pé mo listen sí show kan fi tó ṣe, mo rí analysis táwọn èèyàn ń give out lórí show yẹn tí wọ́n sọ fún yín pé ẹ ti finá sórí òrùlé sùn, ẹ ti gba àwọn external stranger láàyè, àwọn dẹ̀ ni wọ́n ti mú yín mọ́ra tí wọ́n fún yín ní wrong advice, in which this is what we have been saying from the onset táwọn people yìí rí wa láláìda. Now the same correction táwọn à ń ṣe ń gbà yẹn náà tó wá ń bá yín ṣe ń sìn o. Baba Mohbad ẹ tó bá délẹ̀ tán, á wá padà di pé díẹ̀ ní tàlàbà nù kejì o, ìkẹta mọ́ ló ń ṣe. Àmọ̀ràn mi fún yín kò ju bẹ́ẹ̀ yẹn lọ. Tẹ bá mọ̀ wípé lóòótọ́ mistake ní orúkọ Prime Boy tẹ fi sínú lẹ́tà yẹn, ẹ gbé gbèsè, ẹ jáde public. Èyí tẹ́kọ̀ọ́ máa ń mú tẹ máa ń tàdí sẹ́yìn, ó ń jẹ́ káwọn èèyàn máa lé ní yí pé ẹ̀yin gángan lámokùn ṣe kà. Tí nǹkan bá ṣẹlẹ̀ nínú camp yín tẹ́ ẹ wá sí, because ẹ ti yà wá ń pọ̀ sí, Mohbad làwa stand fún nísìn. Ẹ ti jẹ́ ẹ jẹ́ ká rí wa gẹ́gẹ́ bíi pé a sí pẹ̀lú yín mọ́, because a ti bá yín sòótọ́ ọ̀rọ̀, ẹ ti yà kúrò lọ́dọ̀ wa. But that doesn't mean pé a máa kúrò lórí ìlànà justice for Mohbad táwa ń ṣe, but a lè fa orí lẹ́yìn olórí. Òun ni tèmi ń sọ yìí o. Tẹ bá mọ̀ pé error ni nǹkan tí wọ́n ṣe, tó dẹ̀ hàn sí yín pé error ni, kò sí nǹkan tó stop Kẹ́ ẹ jáde, kẹ́ wá apologize fún ọmọ yìí àti fún gbogbo àgbáyé pé Error ni o.
Error tiẹ̀ ni. Error original ni.
Kẹ́ ẹ dẹ̀ ṣèlérí pé láìpẹ́ láì jìnnà, correction yẹn wọ́n á ṣe, wọ́n á dẹ̀ fi orúkọ ẹni tó yẹ kó wà ń bẹ̀, wọ́n á fi sí, wọ́n á dẹ̀ tún padà kà sí gbogbo àgbáyé.
Wọ́n á dẹ̀ máa yorùkọ Spending kúrò mbẹ̀, wọ́n á dẹ̀ máa.
Tó bàbá bá tẹ́ ẹ̀ bá ṣe, tẹ́ believe pé Ray Grace ń sọ fún yín pé kẹ́ máa lọ pé bàbá Prime Boy lẹ́yìn, ẹ lè tú ọ̀làṣẹ láàrin ọjà, kẹ́ wá pè sínú yàrá, inú yàrá single room, kẹ́ máa fún láṣọ kó máa dàbòrà o. It's not done anywhere. You took him out publicly, apologize to him and to the entire family of Owóṣẹ́ni publicly. Kẹ́ ẹ̀ dẹ̀ ṣe the needful, kẹ́ ẹ̀ replace orúkọ tó yẹ kó wà bẹ́ẹ̀, either Spending or Àdúrà or OG or Adewest or Darosha. Ẹ ṣe the needful. Ẹ ti máa ń tàdí sẹ́yìn tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ ti máa ń tàdí sẹ́yìn jù. Òun ló máa ń jẹ́ káwọn èèyàn máa rí yín nírìí pé bàbá Mohbad ló ń ẹnjìníà wọn. Ẹ ṣe the needful. Agídí ò ràn gbogbo nǹkan o. Ẹ lágídí, ẹ lágídí, ó ń bà nǹkan jẹ́ ni o. Àfi tó bá jẹ́ wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ́gbà yẹn náà wípé ìjà táwọn public ń bára wọn jà ló ń jẹ́ kí justice for Mohbad wà lively, àfi tó bá yẹ pé lóòótọ́ ntẹ́ ẹ sọ yẹn, inú yín ló ti wá.
Ah, bàbá Mohbad fọ́ ni. Òótọ́ wọ́n máa tiẹ̀ sọ yẹn lóòótọ́. Wọ́n ní ìjà yẹn gan máa ń jẹ́ kó wà lively.
Tí ó bá wá ń ṣe bẹ́ẹ̀, ẹ ṣe the needful. Gbogbo àwọn tẹ́ ẹ mọ̀ pé wọ́n ti kópa rere biribiri nínú ayé yín àti lórí justice for Mohbad yìí, táwọn kan ti fi ọ̀rọ̀ ẹnu àti ìṣesí tó ti fi tarnish image wọn, ẹ jáde, kẹ́ ẹ speak wholeheartedly fún wọn. If not, Mohbad, tí wàhálà ẹ̀ bá dé, ọ̀rọ̀ máa jó lọ mò ń wẹ̀ ẹ́ lọ́ fi ń ṣe fún yín o. Tí wàhálà ẹ̀ bá dé, you will be the one to dance to the music alone. Àmọ̀ràn mi fún yín nìyẹn o. Alhaji, ẹ ṣé gan.
Tó.
Ìròyìn àsìkò tí wàá ní nígi àwọn sá. Ìròyìn àsìkò tí wàá ní nígi àwọn sá. Tó kàn ń bọ̀ kí ìròyìn tó jẹ tí ń pèsè. Tó kàn ń bọ̀ kí ìròyìn tó jẹ tí ń pèsè. Ìwé ìfìdíò lẹ́wọ́ ti kọ́ kárí ayé.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ọ̀rọ̀ ni Ayé kò tọ́ sọ sílẹ̀ yẹn.
Wọ́n ti sọ, wọ́n ti parí, wọ́n ti sọ gbọ̀rọ̀ gan.
Ẹ̀rí pé yẹn náà la sọ pé a máa dà papọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tá a náà fi ránṣẹ́ sí wa náà pé ibi tí nǹkan dé dúró lápá ọ̀dọ̀ tí wọ́n dẹ̀ rèé, bó ṣe lọ òun làwọn ti sọ yẹn. Wọ́n sọ̀rọ̀ tó pọ̀. À ń bọ̀ wá kí gbogbo ẹ̀yin ará ilé o, à ń bọ̀ wá kí yín láìpẹ́. Ẹ má ti pè, ẹ má ti pè tó a kí gbogbo èèyàn pé ẹ má ti pè. Àmà tí ì ṣe ojú òpó lẹ̀, àti ìṣe ojú òpó sílẹ̀, àti ìṣe ojú òpó sílẹ̀.
Bí àwọn ènìyàn fẹ́ bá a sọ.
Àti ìṣe ojú òpó sílẹ̀, àti ìṣe ojú òpó sílẹ̀. Tó ayé gbẹ̀gbẹ̀ kan tó di pé bóyá ẹ kúkú lọ sọ̀rọ̀, ẹja sáré kí wo àwọn ará lé.
A gbọ́dọ̀ kí wọn tẹ́ ẹ bá tẹ wà ní kí kí abèjì.
Bóyá Ẹ bóyá ọ̀túnba tó ń pè, wọ́n rò pé ayékò tó ń pè ní, wọ́n mọ̀ pé voice wọn là ń play.
Ah, ok.
Mo rò pé tó ṣẹlẹ̀ nìyẹn. Tó lẹ́ẹ̀kan sí akí gbogbo ẹ̀yin ará lé. káàbọ̀ sí bí òkè ẹ̀yìn iṣẹ́ àwa kì í ọlọ́mọdé kì í.
Àwa nìyẹn o, bẹ́ẹ̀ni, Aláàjì, orí ètò la wà, ẹ tiẹ̀ sọ tá a bá parí ètò pa yín.
Akíjíńjà, akíjíńjà lọ́lí màmá, akí rich lọ́lí màmá.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá sọ pé rich lọ́lí màmá, kẹ́ ẹ má tó lọ táàmù ẹ̀sìn bò mí o. Gbogbo wa náà la rich o. Bọ̀ wọ́n fún wọn ní táìtù yẹn tí wọ́n ní o. Olúọdẹ of QH Radio àti Mọ̀dínà, àwọn ni wọ́n fún wọn táìtù yẹn, rich lọ́lí màmá, God sent. Ìyẹn Mrs Adébùkọ́lá láti Canada.
Oh, Alicious mama.
Ẹ̀yin lẹ fún wọn yẹn, ọ̀dọ̀ tí yín nìyẹn ti wá. Ìyá rere, grandma àfi ló fún wọn yẹn. Mother general lára àwọn ìtàn fún wọn náà ni Akimetron wa alias mama olóyè rẹpẹtẹ. Akínyẹ̀kọ́ káàbọ̀ sí orí ètò lẹ́nìí.
A kí wọn.
Bákan náà, yèyé atọ́ ayé ṣe, yèyé atọ́ ayé ṣe tó ń ṣe bẹ́bẹ́.
A kí wọn o.
Yèyé atún ayé ṣe, ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé atún ayé ṣe of QH Radio. Akíyàfin Monique pé ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn.
Ọmọ jagun láti Libya. Akínyìnpẹ̀ káàbọ̀ o.
A kí ọmọ jagun.
Ọ̀túnba gbogbo lé, mo sọ bẹ́ẹ̀, ọ̀túnba láwọn rò pé wọ́n ń kọ́ ni, wọ́n àti tí mo pé voice note tí wọ́n là ń play. Idea kan tó mú wà lákàsáré náà sórí àtẹ̀gùn, a sì máa lọ sí ojú òpó lẹ̀ láìpẹ́. Bákan náà, kí àǹtí Yétúndé láti Badagry. Àǹtí Yétúndé ò tiẹ̀ pé wọlé sórí ètò òrìṣà kàdá sí ètò òrìbọ̀tì, a máa ń kí wọn náà ní.
Àwọn correct silent.
Silent listeners. Àwa kí Mrs Susan Ogunaike láti California pé wọ́n káàbọ̀ sórí ètò.
A kí wọn káàbọ̀.
Grandma Busari láti Canada, a kí yín o pé ẹ káàbọ̀. Mr Abrahamu láti Dublin, Ireland, ó tó jọ́ mẹ́ta, ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn.
Mrs Adébùkọ́lá láti Canada, àti kí wọn. Mrs Adébùkọ́lá láti Canada, àkí wọn pé káàbọ̀ sórí ètò. Akíyè Èkìtì, màmá Mọ́remí Àjànsòrò, àwọn nìyẹn o.
Àwọn nu.
Ìyé Èkìtì, ẹ káàbọ̀ sórí ètò, akíyè, ẹ káàbọ̀ mọ́. Bákan náà, Mr Seun látàgége.
A kí wọn.
Mr Seun, ẹ má wọrí mi gbàgbé yín o. Ọlọ́run á ṣe lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ẹ̀jẹ̀ àfikọ́ lọ lọ́rùn ọ̀yẹ́ ẹ̀jẹ̀ àti kí ọmọ jagun jagun fúnra rẹ̀ ti wọlé. Mr Seun láti Agége, ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn.
Ambassador láti South Africa, Akíyín adẹ̀kí Princess Timi láti Abuja.
A kí wọn o. A kí wọn káàbọ̀.
Akí Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi, ẹ káàbọ̀ sí orí ètò. Mọ̀mọ́ yányán, àwọn yányán connection, Senior Prophetess Mama J.
A kí wọn o.
Senior Prophetess Mama J, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, ẹ káàbọ̀. Mrs Ọlábímpé àti Mrs Abibat láti Amẹ́ríkà. Sáànù wa, Mrs Abraham Ìlọ, Senior Advocate of QH Radio, ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn káàbọ̀.
Akí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, Mrs Sofiat àti Mrs Fúnmiláyọ̀, Mrs Margaret Agboola, grandma wa láti UK, ẹ káàbọ̀. Mr Adéyẹmí Babson láti Kòròdú, Ayé kò tọ́ ẹlẹ́gbọ̀n àgbà, ẹ káàbọ̀ o. Adẹ̀kí Mrs Ọmọwá láti UK, Alájà Daudu ìyá àdínní wa láti Amẹ́ríkà, akíyìnpẹ̀ káàbọ̀. Akíyàlóde Mrs Antonia, Mrs Id Noble, Yèyé Oge àti Mr Moses D1 láti France. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Èmi nìyẹn o.
Mi ò kí yín o.
Ẹ pè mí ni mo sì ń dáhùn.
Mo kàn fẹ́ kẹ́ máa bọ́rọ̀ yín.
Ẹ ti ṣe pé mi mo ń jẹ́ o, yes sir, mo ń jẹ́ o.
Ìwà ní pè yín mọ́ rárá o, ìní pè yín o. Tó ọ̀rọ̀ rí o, wọ́n ní ọ̀rọ̀ tó bá kan òkè tó kalẹ̀, Ó tó níbi àtúnfẹ́ gbé sí.
tó kanlẹ̀ ó níbi tá à ń gbé sí. Mo mọ̀ pé ẹ̀sìn máa pè mí o, yes sir, mo ń jẹ́ o.
Ìwà ní pè yín mọ́ o, rárá rárá o.
Alhaji.
Ọkùnrin lẹ́ńkẹ́ sí.
Alhaji, 50-50 ṣe pé ẹni ọ̀rọ̀ wa 50-50 là ń gbé sí.
Ọ̀rọ̀ gbogbo wa nìyẹn.
Gbogbo wa nìyẹn.
Kò wá ṣe tèmi nìkan.
Alhaji, ọ̀rọ̀ tí a gbé wá yìí, lára kọ̀kọ́ adúpẹ́ lọ́wọ́ ẹlẹ́gbọ̀n àgbà pẹ̀lú ohun tí wọ́n fi ránṣẹ́. Tí gbogbo àtàbà gbọ́ ọ̀rọ̀ tí ẹlẹ́gbọ̀n àgbà fi ránṣẹ́, tá a gbọ́, tá a digest ẹ̀, Alhaji, ọ̀rọ̀ wà nú ọ̀rọ̀ tí wọ́n gbé kalẹ̀, ọ̀rọ̀ gidi ni wọ́n gbé kalẹ̀. Mo dẹ̀ mo bracket ọ̀rọ̀ wọn kan níwọ̀ tí wọ́n sọ pé bàbá Mohbad, àwọn ò bá yín jà ní QH Radio, àdéhìí ti bàbá Mohbad. Àwọn ọ̀rọ̀ tí wọ́n gbé kalẹ̀, àmọ̀ràn pọ̀ nù àwọn ọ̀rọ̀ wọn, nítorí pé ẹlòmíì tó bá lọ ń jì sí kòtò, ó lè mọ́ pé òun jì sí kòtò, ipò òun lọ ọ̀nà kòtò, tó pé àwọn tó ń rí náà máa tètè ṣàkíyèsí tí wọ́n á sọ fún un. So a kí ẹlẹ́gbàgbà pé wọ́n kò yé, ọpọlọ wọn ò ní dàrú.
Àmín.
Aláàjì, ibi tí wàá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, tá a bá wo ìbẹ̀rẹ̀ Justice for Mohbad, Aláàjì, ó ní àwọn ìwà tí bàbá Mohbad wù ní bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí kọ́kọ́ yà ní ìṣẹ́jú kan lọ sí kí n tó padà sọ̀rọ̀ ọ̀rọ̀ tí mo sọ nígbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ta bèrè tó tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé àdúgbò lọ́wọ́ àwọn tó ti dáwó fún Prime Boy, ṣùgbọ́n àwọn kan sọ pé torí àìlè sọ̀rọ̀ rẹ̀ dáadáa, àìgbékalẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ibẹ̀ wọn tún wá mọ̀rọ̀ mi lórí ọ̀rọ̀ bàbá Mohbad tí wọ́n bá bọ̀. Ìwà tí bàbá Mohbad gbé kalẹ̀ nínú ọ̀rọ̀ sísọ wọn ní bẹ̀rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ fi ṣùgbàgbọ́ bàbá Mohbad pé a gbọ́dọ̀ ran bàbá yìí lọ́wọ́.
Àti pé téèyàn bá rí look wọn bó ṣe rí ń gbà yẹn, èèyàn á rò pé ah, irú ẹ tó jẹ́ ìyá báyìí.
Tàbá rí Lùkù wọn gan tí àgbékalẹ̀ ọ̀rọ̀ wọn
Ok.
ẹlòmíràn tún wò pé ah, ṣé ẹ tẹ́ fẹ́ ṣàdùn gan ṣàgbékalẹ̀ ọ̀rọ̀ ẹ̀
Àti bẹ́ẹ̀ ni pé bẹ́ẹ̀ bá ṣàkíyèsí àgbékalẹ̀ wọn gbà yẹn pẹ̀lú look wọn, ó bára mu.
Ó bára mu.
Ní táìmù yẹn.
Ṣé wàá rí ibi tí mo ti fẹ́ mọ̀rọ̀ mi ni wípé bàbá Mohbad mọ nǹkan tí wọ́n ń ṣe o.
Ṣé nígbà yá bí sìn?
Àtìgbà yẹn àti ní ìsìn.
Wọ́n mọ nǹkan tá à ń ṣe.
Bẹ́ẹ̀ ni. Tá a bá ń bú wọn, tá a bá ń bú bàbá Mohbad, ẹ jẹ́ ká bú wọn ká rí ní rí pé wọ́n mọ tí wọ́n ń ṣe. Tá a bá advice bàbá Mohbad, ẹ jẹ́ ká rí ní rí pé bá a ṣe advice wọn, wọ́n mọ tí wọ́n ń ṣe. Tá a bá dẹ̀ ń bá wọn jà, ẹ jẹ́ ká ní lọ́kàn pé bá a ṣe ń bá wọn jà o, torí pé wọ́n mọ tán ń ṣe la ṣe ń bá wọn jà. Ṣe wọ́n pé àràjọ ọ̀tọ̀ ni pé à ẹ jẹ́ ẹ mọ̀jà bá wọn jà torí wọn mọ tí wọ́n ń ṣe, ẹ jẹ́ ká advice wọn torí wọn mọ tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọ̀rọ̀ yìí. Bàbá Mohbad, wọ́n mọ tí wọ́n ń ṣe. Ẹ Mr Joseph Aloba, ẹ jẹ́ ń porúkọ wọn dáadáa. So nínú ohun tí à ń gbé yẹ̀wò yìí, mo ní pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tí bàbá Mohbad, tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí Ìmọ́lẹ̀ Alọ́ba tí ògùn mọ̀ sí Mohbad, nígbà tí gbogbo arí bàbá Mohbad nígbà yẹn nínú screen ní àbíbi táwa ti rí wọn àti gbé kalẹ̀ ọ̀rọ̀ wọn, ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kò ṣùgbàbọ̀ wọn, kó ràgàbọ̀ wọn.
Mo ṣe sọ wípé bàbá mọ tí wọ́n ń ṣe nígbà bẹ̀rẹ̀ yẹn o àti ní ìsìn. Bàbá dúró lórí ọ̀rọ̀ wípé àwọn fẹ́ mọ ikú tó pa ọmọ àwọn nígbà yẹn ni. Bẹ́ẹ̀ ni, bàbá dúró lórí pé àwọn fẹ́ mọ ikú tó pa ọmọ àwọn nígbà yẹn, nítorí pé tí gbogbo wa bá wo interview tí Madam Kẹ́mi Olúnlọ́yọ̀ ṣe fún wọn, ẹ jẹ́ ká gbé interview yẹn káwá fi padà gbá tí bàbá ṣe bẹ̀rẹ̀ gbá tí Mohbad kú, a máa rí i pé ìyàtọ̀ tó pọ̀ ó wà ń bẹ̀. Ohun tí bàbá ń lé nígbà tí Mohbad kú nígbà yẹn, òun kọ́ ni wọ́n ń lé ní ìsìn. A máa rí nínú interview tí Madam Kẹ́mi Olúnlọ́yọ̀ tí wọ́n ṣe fún wọn. Níbẹ̀rẹ̀ pẹpẹ ńgbà yẹn, bàbá sọ débi pé even tó bá jẹ́ ìyá àwọn gan ni ó ṣẹ̀sìn lọ́wọ́ níbi tí wọ́n ń wá ikú tó pa ọmọ wọn dé. Ṣùgbọ́n nígbà tí géèmù yẹn ń lọ, nǹkan kan ti yàtọ̀. Yálà nínú ilé Mohbad níbi àgbà tí bàbá lọ bẹ̀, àbí àwọn kan ti pe bàbá jókòó sọ̀rọ̀ pé ẹ wá o, lóòótọ́ lọmọ yín kú, lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ ọmọ yín, ṣùgbọ́n ihun tó bẹ lẹ́yìn ẹ̀fà ó jèjì lọ o. Àwọn ti ní wọ́n ti la àwọn kankan lẹ̀ fún bàbá pé báyìí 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 ló ṣe jẹ́. Mo ṣe sọ wípé mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà wípé bàbá ò mọ tó ṣẹlẹ̀ nílé Mohbad yẹn, irọ́ ńlá pátápátá ni. Ìjọ tí bàbá ti mọ̀, tó ti fi jẹ́ kí bàbá mọ̀, tó ti pé bàbá jókòó pé bí ọ̀rọ̀ ikú ọmọ yẹn ṣe lọ rèé, ìyẹn tó ṣẹlẹ̀ rèé o. Ibẹ̀ ni géèmù ti change, ọ̀rọ̀ ti change mọ́ bàbá lọ́wọ́. Ibẹ̀ láti rí i pé owó dọ̀wọ́ bàbá tán, bàbá ń ṣe bó ṣe wù wọ́n. Kì í ṣe owó tó dọ̀wọ́ bàbá bàbá ṣe ń ṣe tó ṣe wù wọ́n o. Ohun tí bàbá ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílé Mohbad ló mú bàbá yí wà padà o. Gbogbo ìgbà tá a bẹ̀rẹ̀ sábà sọ pé àwọn wá justice fún ọmọ àwọn, ikú tó pa ọmọ àwọn, ṣùgbọ́n along line ọ̀rọ̀ bàbá change sí DNA test, nítorí pé ẹnìkan ti deliver ọ̀rọ̀ fún bàbá pé báyìí báyìí ni ikú Mohbad ṣe ṣẹlẹ̀. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, bàbá ò wá selective justice. Ẹni tó bá tẹ̀lé nígbà tí Mohbad kú, bàbá ò wá selective justice. Bàbá ò fẹ́ mọ ẹni tó ṣẹlẹ̀ lórí ni bàbá yẹn sọ pé even tó bá jẹ́ màmá àwọn náà ni. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ yẹn ń lọ, wọ́n ti tí bọ̀rọ̀ lẹ̀ fún bàbá pé bó ṣe lọ, bó ṣe lọ, bó ṣe lọ rèé. Ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ikú Mohbad inú ilé, ó máa affect bàbá Mohbad. Ó ní game bàbá ṣe change pé DNA test làwọn fẹ́, wọ́n gbọ́dọ̀ ṣe DNA test. Bàbá ti mọ̀ pé táwọn bá dó lórí DNA ní táwọn bá ń sọ lọ́pọ̀lọpọ̀ àbáwọn tẹ̀lé wọn àdẹ̀ parọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló support bàbá Mohbad pé DNA, DNA, DNA. Ọ̀rọ̀ DNA yẹn ní everybody fà títí títí tí ọdún kan fi lọ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Tá a bá gbàgbé lórí ọ̀rọ̀ DNA test, Wùmí jáde, ó fìgbà kan jáde pé lọ́ọ̀yà sọ yìí pé kò ní ṣe lónìí, bẹ́ẹ̀ ni kò ní ṣe lọ́la lórí ọ̀rọ̀ DNA test náà ni, torí wọ́n ti mọ̀ pé bàbá ti ní weaking point Wùmí lọ́wọ́ yẹn lórí ọ̀rọ̀ DNA. Kábàbà gbàgbé kí bàbá dẹ̀ sọ wípé ìjọ tó bá ti ṣe DNA làwọn máa sọ ikú tó pa ọmọ àwọn. So ibẹ̀ láti wá rí pé bàbá ti wà lórí ọwọ́ selective justice, ipe tó bá ti ṣe DNA, torí bàbá mọ̀ wípé ọmọ tí Wùmí gbé dání, Mohbad kọ́ ló bí, látàrí pé Mohbad ti ṣàlàyé àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún bàbá ẹ̀. Ọ̀rọ̀ yẹn ni bàbá dìímù pé ọmọ àwọn kọ́ ló ní ọmọ. Sọlọ́ngbà tó wá jẹ́ pé ọmọ àwọn kọ́ ló ní ọmọ, tí result bá jáde, wọ́n mọ̀ pé Wùmí ò sínú game property Mohbad mọ́. So yìí tán wá sọ fún bàbá nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, òní bàbá wa ṣe face bóyá owó ni àbí bákan àbí àwọn àṣìṣe bọ̀. Bàbá fọ́kọ́kọ́ yọ ọwọ́ Wùmí kúrò níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gbà yẹn, ṣùgbọ́n nísìn ọwọ́ yẹn ò ṣe é yọ mọ́. Ní ọ̀pọ̀lọpọ̀ àlàyé wa tá bá ń ṣe explanation ni pé nígbà tí bàbá tá a lè bẹ̀rẹ̀ justice, bàbá ò rí báyìí o, wáyé tí bàbá ń ṣe báyìí. Mi lè fẹ́ jẹ́ ká gbàgbé nǹkan kan lórí ọ̀rọ̀ àwọn SAN wa, àwọn SAN àti ń lò fún bàbá, torí èmi ò ní sọ pé àwọn SAN tí bàbá ń lò, torí bàbá kọ́ ló ń sanwó fún SAN, kì í ṣe owó oògùn wọn, owó tí ọ̀pọ̀lọpọ̀ dá ni. SAN tá à ń lò fún justice for Mohbad, tó jẹ́ pé bàbá ló wà ní kíá ọ̀rọ̀ ibẹ̀ mo ti sọ, ibẹ̀ máa ti sọ wípé àwa audience àtàwọn tá a send owó, ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wa ti ṣe mistake. Kò yẹ ká jẹ́ kí bàbá ní access sí owó, kò yẹ ká jẹ́ kí bàbá ní access jù sí lọ́ọ̀yà lẹ́ẹ̀sì SAN. Lẹ́yìn question wọn fẹ́ bí bá máa rí. Ẹ wo first lawyer tó lọ, ẹ wo tí bàbá Ṣítù náà máa rí pé ohun tí wọ́n sọ fún bàbá Mohbad ń gbà yẹn tí tóníṣe wọn fi change látòrí justice for Mohbad sí DNA, àwọn yẹn ni ní tí bàbá ńlá tí bàbá ń narrate tọ́dẹ̀ ńlá alẹ́ fún SAN. Torí mo mọ̀ kí bàbá tẹ̀lé ọ̀rọ̀ òwe Yorùbá tó sọ pé èèyàn kì í fara pamọ́ fẹ́ tí ó sì yàn. So bàbá ní láti open up fáwọn SAN yẹn pé ẹ wá o, bó ṣe ń lọ, bó ṣe ń lọ rèé, la fi ń rí i pé bàbá ló ń control SAN. Torí tó jẹ́ pé àwa la control SAN, àní wà lórí ọwọ́ yìí bọ̀, bàbá ló ń control SAN. Ẹ̀ẹ́dẹ̀ mọ́ situation Nàìjíríà bó ṣe rí. So ìgbà fi mú bàbá Mohbad sọ wípé àwọn wà happy pẹ̀lú nǹkan tí SAN àwọn ń ṣe. Wọ́n á sọ bẹ́ẹ̀ torí pé èyí tí àwọn fẹ́ jẹ́ kí SAN ṣe ni SAN ń ṣe o. Kì í ṣe wípé wọ́n wà happy pé iṣẹ́ tí SAN ń ṣe o, àwọn wà happy. Èyí tí wọ́n fẹ́ jẹ́ kí SAN ṣe ló ń ṣe, because wọ́n ẹ̀ bá expect ẹ̀ pé SAN yẹn lè ṣe nǹkan táwọn fẹ́. So ibẹ̀ náà ṣe sọ pé àwọn wà happy pẹ̀lú SAN táwọn ń lò, ìyẹn SAN Shittu. Nípa ọ̀rọ̀ Prime Boy, Mr. Ekoto, ẹ sọ̀rọ̀, ẹ sọ àwọn ọ̀rọ̀ kan níbẹ̀. You said, and I quote, tí mo dẹ̀ support ọ̀rọ̀ yín nípa ọ̀rọ̀ Prime Boy. Níta rògbìyà kò lè ṣẹlẹ̀, tó bá padà lọ ṣẹlẹ̀ ńkọ́? Tí lọ́yà Prime Boy náà bá dìde sórí ọ̀rọ̀ ńkọ́? Bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ wípé tí wọ́n bá gbọ́rọ̀ lọ sí court, lọ́ọ̀yà bàbá kọ́ ló máa jẹ́, ló máa sọ̀rọ̀, ló máa jẹ́jọ́, ló máa sọ̀rọ̀. Lọ́ọ̀yà Prime Boy kọ́ o. Bàbá wọn máa pè yín síta kẹ́ ẹ sọ tẹnu yín. Tí ẹ bá wá mú strong evidence jáde, tí ẹ bá mú evidence kankan jáde, mo ṣe padà sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ẹlẹ́gbàgbà sọ pé bàbá máa lọ sí o, nítorí pé ẹ ti bà Prime Boy lórúkọ jẹ́ jìnnà, ọjọ́ ti pẹ́, ẹ dẹ̀ sì dúró lórí ẹ̀. Nípa rátọ̀ tí wọ́n kọ́ ní wọ́n dárúkọ SAN Shittu, tí wọ́n dárúkọ Prime Boy sí, bàbá gun ò ní jáde kí wọ́n sọ pé mistake ni. Bàbá gun ò ní jáde kí wọ́n sọ wípé àwọn ọmọ ẹgbẹ́ orúkọ Prime Boy wà ń bẹ̀, àjọ ọmọ wọn ni. Bàbá ló dẹ̀ máa di ẹ̀yẹn wà, àjọ ọmọ wọn ni pẹ̀lú SAN Shittu, torí bàbá ti open up sí SAN Shittu pé báyìí báyìí báyìí, wọ́n ti sọ kankan fún bàbá tó yí bàbá fi change mind wọn látòrí justice for Mohbad sí DNA test. So ẹni Santa wà lè gbé wa, bàbá máa open up sí sáà yẹn pé wá o, bí game ṣe ń lọ nìjẹ́ ká máa gbá game yẹn lọ báyìí. Game tí wọ́n ń gbá yẹn náà fi ń deceive our audience. Game tó ń gbá náà fi ń deceive our audience. So nípa ọ̀rọ̀ SAN Shittu ọ̀nà SAN Shittu, Àwọn kan lè rí ní rí pé Sanshitu gbàbọ̀dé, kò ṣiṣẹ́ ẹ̀bí iṣẹ́ ṣé bí san ebi client ẹ̀ ní ọmọ gbọ́rọ̀ sí lẹ́nu. Mo sọ pé àwọn tí wọ́n dáwó fún bàbá Mohbad lórí ká lè ṣe ẹjọ́ yìí, mistake tá a ṣe bẹ̀ ni pé a jẹ́ kí bàbá ní access àti láti máa handle owó. So bàbá la máa sọ yín táwọn fẹ́ fún lọ́ọ̀yà, báyìí làwọn fẹ́, báyìí kọ́ làwọn fẹ́. Kí ló dé tí ìgbà tí wọ́n kọ́ write up yẹn tán forúkọ Prime Boy sí, kí ló dé tí bàbá ò sọ pé issue tó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ tí Mohbad kú, gbogbo àwọn táwọn abẹ́ kí wọ́n kú wọn, kí ló dé tí ò sí lọ́dà lẹ́tà tí lọ́ọ̀yà write? But Prime Boy tí ó sì ń bẹ̀, they added his name to it. Tí bàbá bá wá rò bẹ́ẹ̀ pé Prime Boy ò jẹ́ yẹn, even lẹ́yìn ìgbà tí wọ́n ti àdórúkọ Prime Boy mọ́, Prime Boy sọ wípé wọ́n tún ń pe dádì òun. Ǹjẹ́ kí lẹ fẹ́ bá bàbá ẹ̀ sọ? Àbẹ́yìn rò bẹ́ẹ̀ pé inú òbí Prime Boy dùn ní pé bàbá Mohbad ẹ̀ ń bá ọmọ lórúkọ jẹ́, ẹ fi ọmọ sínú ìlà yìí lo, ẹ fi ọmọ yẹn sínú ewu, kò lè ṣe àwọn kan tó yẹ kó ṣe mọ́. So nípa ti ọ̀rọ̀ Prime Boy, kì í ṣe mistake rárá. Ohun tí bàbá fẹ́ ṣe ó ń bẹ nínú wọn, ṣùgbọ́n àwọn tí wàá gbàgbé wípé àwọn olùrànlọ́wọ́ kan lè dìde fún Prime Boy tá máa dúró tì í, tó bá dẹ̀ di court, wọ́n á ní bàbá, gbogbo tẹ́ ń ta gọ̀mọ̀ yẹn mọ́, ó yá, ẹ̀rí dà? Show us the evidence and give us the true evidence. Nǹkan tí Prime Boy ṣe tí ọ̀rọ̀ bá wá jáde lẹ́nu àbá pé àbá ló dẹ̀ ṣe tán fi dárúkọ ẹ̀ síbẹ̀ o, tí Prime Boy bá wá sùn bàbá ẹjọ́, ibo la rò bẹ́ẹ̀ pé bàbá ń lọ? Níbo la rò bẹ́ẹ̀ pé bàbá ń lọ?
Ẹ ṣàkó àtótó.
Àwọn nǹkan tí àwọn èèyàn ò rò lélẹ́yìí o.
Ẹ̀yin aráalé.
Ọ̀rọ̀ ẹ ẹ fọwọ́ àtọmọdé mi lẹ́nu, mo ṣe láìkọ̀rọ̀ ẹlẹ́gbàgbà wípé bàbá àhẹ́tì yín, ṣùgbọ́n tí Prime Boy náà bá gbé lọ́ọ̀yà dìde, bàbá tó bá ní kẹ́ bá prove gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nípa Prime Boy tí ó ṣe evidence, Kí lè wàá mọ̀ sọ́ngbà yẹn?
Kí lẹ́ máa sọ?
Ṣé ẹ máa jáde láti wá bẹ̀bẹ̀ publicly ni? Mo ń bọ̀rọ̀ kan bọ̀, aláàjì, ọ̀rọ̀ ẹ̀dẹ̀ ni mo fẹ́ jẹ́ kí àwọn èèyàn bá wa dá sí ọ̀rọ̀ tí mo sọ yẹn.
Tá a bá ti ṣojú òpó lẹ̀, wọ́n máa dá sí i.
Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, Ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ jáde àti wá wọn nígbà tó dáàrin kan, ọ̀rọ̀ yẹn change.
Ó yí padà.
Justice for Mohbad la fi bẹ̀rẹ̀, bàbá change láàrin kan sí DNA Nítorí ẹ̀ ṣẹlẹ̀ ní wípé àwọn kan ti jẹ́ kí bàbá mọ̀ pé ẹ wá o, ìyẹn tó ṣẹlẹ̀ ní tọmọ yìí kú lélẹ́yìí o.
DNA nìkan. Tó bá dẹ̀ gbé yẹ̀wò bóyá náà rí pé kíní yóò fi fún àwọn.
Kò fẹ́ wọ́ àwọn bàbá wa pa dúró lórí DNA torí wọ́n mọ̀ pé Mohbad jẹ́ káwọn mọ̀ pé òun kọ́ ló ní ọmọ.
Ẹ kọ́ akẹ́kọ̀ọ́ wa làwọn wulẹ̀ ṣe justice kankan mọ́, kó kálukú gbà fọlọ́.
Kí wá ló dé tẹ wá ń tag orúkọ ọmọ ọlọ́mọ síbẹ̀?
Tí ò bá dá.
Àwọn tó dẹ̀ wà nínú ilé ẹ̀ ní kí Sanshitu kọ lẹ́tà kó tag wọn, ṣùgbọ́n Prime Boy lẹ́ ń tag after dẹ̀ tó ń pè bàbá ẹ̀. Ṣé inú òbí ọmọ ó dùn sí pé ẹ̀ ń fi orúkọ ọmọ àwọn sínú ìwé ọ̀daràn ni? Rárá, inú ò lè dùn. Inú mi dẹ̀ dùn pé ẹlẹ́gbàgbà sọ pé inú kọ́ńtì gan ò dùn nígbà tí ó ní pé orúkọ Prime Boy wà ń bẹ́ẹ̀. Ìbéèrè wa ni pé kí ló mú orúkọ Prime Boy láti wà níbẹ̀? Torí pé Prime Boy ò sí nínú sí yẹn. Ibi tí sin Prime Boy mọ̀ níbi ibi show tí wọ́n lọ, kí wọ́n lè torúkọ Prime Boy wá jáde. Orúkọ Àdúrà ò jáde o, orúkọ Spendi ò jáde, orúkọ Darusa ò jáde, orúkọ DJ Bami ò jáde. Meanwhile, níbẹ̀rẹ̀ pé Spendi sọ pé òun ló ń send nọ́mbà nọ́ọ̀sì sí wọn kí wọ́n pè é pé òun kò àti nọ́ọ̀sì wa. Kí wọ́n lè torúkọ Spendi ò sí ń bẹ́ẹ̀ nígbà torúkọ nọ́ọ̀sì ti wà ń bẹ́ẹ̀? Ṣùgbọ́n orúkọ Prime Boy náà fi rọ́pò.
Tó ẹ̀yin aráalé, ẹ jẹ́ aṣojú òpó lẹ̀. Ẹ̀yin náà lẹ kúkú sọ fún wa pé kò gbọ́dọ̀ sú wa.
Lóòótọ́, níbi tí ẹlẹ́gbàá wa sọ pé bàbá ò fura, bàbá ò fura tòótọ́ o, bàbá ò fura tòótọ́, torí pé bàbá sọ pé kì í ṣe gbogbo aláǹgbá tó danú délẹ̀ Ọ̀pọ̀lọpọ̀ alágbà ló danú délé o, ṣùgbọ́n àmì tínú run gbogbo àwọn tó ń dúró ti bàbá. Ǹjẹ́ gbogbo àwọn tó dúró tì yín, ṣé wọ́n ń fi òótọ́ ọnú bá yín lò? Tó bá fi òótọ́ ọnú bá yín lò, ǹjẹ́ ṣé wọ́n ń sọ ibi tẹ́ ẹ ti ṣàṣìṣe? Ṣé wọ́n ń sọ fún yín? Torí má tọ́rọ̀ bá délẹ̀ tán, ṣáwọn tó ń dúró tì yín gbà yẹn, ṣé máa dúró tì yín tọ́rọ̀ bá délẹ̀ tán?
Àló.
Hello.
Yányán dá. Kò tiẹ̀ wá tí mi ò ṣe tẹ́ lọ́rùn bàbá yìí.
Àbẹ́ ṣe pé náà ni.
Àní mo love ẹ̀sẹ̀, gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń gbé wọlé ni mo love, ó tẹ́ mi lọ́rùn. Kò ń ṣe ṣeréṣeré o, ó ń dùn mọ́ mi ni o.
Ah. Àbá sọ pé yányán wà, yányán tù, yányán tù.
Aláàjì, mo kí yín o. Happy happy new week. Aláàjì, mo ń kí yín náà.
Àwa nìyẹn. Ẹgbẹ́ yẹn pé kíkí yín yẹn náà ibi àbòsí yẹn ọjà gbogbo fún wa wọ̀ ló ti jàre pé kíní.
Hello.
À ń gbọ́ yín, a kún ń gbọ́ yín.
Jí máa ti mú tì mí.
Ó mú tì í kẹ̀, ókè. Òótọ́ ni. Ṣé ẹ ti ń gbọ́ báyìí?
Yes, mo ti ẹ ti ọ̀mú tù mí, no problem.
Ẹ̀ẹ́, ìfẹ́ kẹ́ ẹ kí mi tẹ́lẹ̀ ni.
Ó dà bó tún wá kì í.
Èmi ìdá náà, èmi wípé báyìí tipátipá èmi nìyẹn. Ẹ káàbọ̀ sórí ètò.
Aláàjì, 50-50.
Tó parí, ẹ ti rí tí mi ò ẹ rí tí mi ò ṣe fẹ́ dá yín lóhùn.
Jẹ́ mo rí ná.
Ẹ rí nǹkan tí mi ò ṣe fẹ́ dá yín lóhùn.
Ti jẹ́ wọ́n kò nídìí pé ẹ try láti rebook ẹ ti jẹ́ ẹ jẹ́ ẹ fi ṣoṣù kẹfì rárá.
Ọ̀dà mo ti gbọ́, àti mú yẹn mọ́ra.
Yeah, ayé gbẹ̀gbẹ̀, mo kí yín o.
Bàbá o.
Happy new week. Mo kí mo kí gbogbo lé o.
A kí yín o. Bẹ́ẹ̀ ni.
Yányán one, ẹ jẹ́ n kọ́kọ́ report yányán one. Yányán one. Ẹ bá ti ń wo orí ètò, èmi ni kẹ́ máa kọ́kọ́ kí.
Ah, ó ti parí.
Ẹ má wà sórí tẹ́ ẹ̀ kí mi. Ẹ mọ̀ pé mi àjọ ń lọ ní ẹ̀hẹ́.
Ẹ̀gbọ́n yẹn ni pé one and two.
One and two, àjọ ń lọ ní.
Àwọn náà tún ti gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Wá báyìí ẹ̀hẹ́ ẹ̀hẹ́. So yányán one, ẹ̀hẹ́, mo kí í. So àwa ni one and two.
Àárín Ìyá ọjọ́ra wọn.
Ẹ pé ìwà wa gan. Ìwà wa ó fẹ́ jọra.
Àárín yìí ò ṣeé dá sí.
So Ginger Lolly Mama, happy new week. Mo kí gbogbo lé o, Mama Èkìtì. Mo kí yín, Mr. Ekoto. Mo kí everybody.
Gbogbo lè kí.
So quickly, cause mi ò tiẹ̀ ní pẹ́ lè ní rárá.
Way forward.
Okay, moving forward.
Moving forward.
Thank you. Ṣé rí nǹkan tí Mr. Ayékòótọ́ sọ yẹn, wọ́n right.
Ẹ ṣe.
Nǹkan tí Ayé Gbẹ̀gbẹ̀ náà sọ, wọ́n right.
Ẹ ṣeun.
Èmi kàn fẹ́ ní clarification kan tèmi fẹ́ ṣe láàrin bẹ́ẹ̀.
Okay, sir.
Èmi ń bọ̀ wípé a lot of people lórí QH radio tàjọ wà ní family wa yìí, wọn hate bàbá Mohbad.
Thank you.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi hate bàbá Mohbad o. Èmi nìkan, èmi mò ń sọ̀rọ̀ ara tèmi ni o. Mo hate bàbá Mohbad completely láti anything tí ó bá jẹ́ pé bàbá Mohbad, ah, mo máa hate ẹ o. Sincerely, completely. Ó rí mi lára that man, ó rí mi lára. Mo lè rí bí èèyàn téèyàn máa tọ́ dànù báyìí, bí bó ṣe rí fèmí nìyẹn o. Èmi mo personalize, èmi nìkan ni o. Yes, mi ò kò èèyàn tó jí mi lówó, tó jalè mi, tó betray mi, mo kàn ń dédé wò bíi tí program ṣe ń lọ lé ní ìgbọ̀n sef ni. Mi ò rò pé mo hate ẹni yẹn tó tí mo hate bàbá Mohbad kan sef. Tó jí mi ní millions ní tí òun ṣe owó kékeré, owó ọjà mi ni o. Mi ò, mo kàn ń wò pé ṣé mo kórìíra alágbájá yìí tó bàbá Mohbad kan ṣá? Irọ́. The answer is very easy for me. Mo kórìíra máa yẹ complete gidi ni o. Ìfá wọn ò lè pe meeting, wọn ò lè pe meeting kí bàbá Mohbad jókòó sórí meeting, kí n jókòó síbẹ̀, máa kúrò nìkan, mo lè sọ nǹkan fún. Òótọ́ ti bí tí mo ṣe ètì ẹ̀ tó nìyẹn o. Ó ṣe ń rí mi lára. And another thing tí mo fẹ́ that just came to my mind lẹ́nìí is that ṣé èmi kan ti rò pé bóyá a ṣe mistake tẹ́lẹ̀, but At the end of the day, mo tún wò pé kò ń ṣe pa ṣe mistake, so to speak, bẹ́ẹ̀ náà, because téèyàn bá ń ṣe nǹkan aláàlọ́ba tó mọ̀ ọ̀la.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ọ̀la èmi àti èmi mọ ìjókòó yìí tí bá èmi aláàjì tí ń bá jókòó pẹ̀lú yín àbí àti àyè gbẹ̀ngbẹ̀ tá a bá jọ jókòó, tá a jọ ń plan kinní kan, a kò lè plan ní àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ gangan. When we don't, nobody knows ọ̀la ti pẹ́ jù, nobody knows the next 2 minutes, 1 minute, nobody knows. A kò lè máa lọ ṣé ẹjọ́ ṣé bàbá Mohbad táwa bá táyé a lot of people, ṣé bàbá mo gbọ́, mi ò kí ń gbọ́ nǹkan káàkiri kọ̀ sí mi ò ní time, but ibi mi ò mọ̀ bóyá mo ní time díẹ̀ ní mọ́tò kìíní kan kọ̀ pọ̀pọ̀ sórí fóònù mi, mo click ẹ̀. It wasn't Bukky Jesse gangan, it was another person's platform ló ń play nǹkan tí Bukky Jesse sọ. Ibi tó ti she said the same thing about making a mistake of entrusting Baba Mohbad pẹ̀lú one, funds, two, the pé àwọn ni wọ́n mú ló ń bá lọ́ọ̀yà, wọ́n ń bá lọ́ọ̀yà deal. Mi ò like tí bíi tí Bukky Jesse ṣe máa ń ṣépè yẹn pé ẹ ti pọ̀ jù fún èmi, but mo like èyí tó ṣẹ́ fún Sani lọ́ọ̀yà lọ yẹn, mo like yẹn, mo like èyí tó fún lọ́ọ̀yà yẹn, mo like yẹn, ìyẹn tẹ́ mi lọ́rùn. Ẹ wọ́n but kò ń ṣe pé yàn ṣe mistake. Ṣé yàn mọ̀ pé lórí burúkú báyìí ni bàbá Mohbad ni? Ẹ̀yin ò mọ̀ pé bí wèrè báyìí pé tó again tọwọ́ tẹ̀tọ́ tèmi lèmi ń sọ o. Ẹ̀yin ò mọ̀ pé èèyàn jàtìjàtì, èèyàn fò báyìí ni now. He doesn't act it, he deceived us. I don't care bóyá it is possible to jẹ́ wípé another thing, to be fair, fair enough, cause kò ṣe pé mo dìídì mean ẹ̀ personally. Èmi àti òjò ní business, àjọ dòwò pọ̀, àjọ ní kankan tí máa fi mean ẹ̀ personally. Gbogbo tí mo yé ìtẹ̀ yìí kò ju nípa justice for Mohbad lọ. Mi ò mọ yálà yẹ ẹ̀rí, but àwọn ìwà tó ń wù ó ti jẹ́ kó lose any form, sort of respect, dignity, anything tó tiẹ̀ lè ní láyé, ó ti lose ẹ̀ completely. Iyẹ̀pẹ̀ tó wà nílẹ̀ ó níyì lójú mi ju bàbá Mohbad lọ. Name anything. Ó dàbí máa yẹn dàbí ìgbẹ́ ẹ̀wọ̀n téèyàn yẹn máa ń kó ìrà gbẹ́ kí ẹ̀ máa sáré flush ẹ̀ bó ṣe rí nìyẹn, bí kò bó ṣe rí lójú mi yẹn, bí kọ́kọ́ flush ẹ̀ dànù. Because now the thing, fair enough, ó possible kó má mọ̀, I take that one, ó possible kó má mọ̀ basis kínní yẹn tó nígbà tí ó ń jà tó jà tí everybody wà behind ẹ̀. But this is the thing, ìgbà tó wá mọ̀, which I am guessing, ìgbà tó wá mọ̀, tó ní more information, there are a lot of good things that that man can do. There are a lot of good things he can do. Tó bá lè tó bá ń wò wípé ó máa affect ọmọ ẹ, because tó bá yá, àwọn èèyàn kan máa ní ká fi ṣírò ara wa, ká fi ṣírò ara. Mo ti fi ṣírò ara mi. Anybody bá sọ fún mi pé kí n fi ṣírò ara mi mọ́, mo ti fi ṣírò ara mi gidi nítorí kí n tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ gọ́sẹ̀ ọ̀rọ̀ nítorí ẹ̀ fi ṣírò ara yín ni. No, mo fi ṣírò ara mi confam gidi gọ́sẹ̀ tí ò ń ṣe kékeré. Tó bá ìgbà tó wá mọ̀, there are a lot of things you can do. There are a lot of things you can do even tó bá mọ̀. Èmi ò sọ fún èmi, I'm not saying pé tó bá pé àdúrà wà involve, ó mọ̀, mi ò sọ pé kó lọ pa ọmọ yẹn. That's not what I'm saying, but there are a lot of things you can do tó bá jẹ́yàn tó lóòótọ́, tó ní dignity. Téèyàn bá ti ń hùwà fúnra rẹ̀ ló máa wọ́n pé òun ò ní dignity. Tó bá jẹ́ pé èèyàn tó lóòótọ́ ni, there are ways you will to dey appreciate nǹkan tí public tí wọ́n ń fún ẹ, the support, all the support tí public ń fún ẹ. There are ways you can come to the public. Another thing tí mi ò rò pẹ̀lú nǹkan tí another thing tí mi ò rò pẹ̀lú nǹkan tí ayé kò tọ́, tí Mr. Ayé kò tọ́ tí wọ́n sọ, òun ni wípé they are giving Baba Mohbad wrong advice. It is possible. Òpònú ni Baba Mohbad ni? Òun ò ní làákàyè ni? The man is doing what he wants to do. He is doing Exactly what he wants to do. Owó change tí ò rí rí nílé ayé ẹ̀, change kékeré tí ò rí rí nílé ayé ẹ̀ tó rí yẹn, ó wá balẹ̀ ayé ẹ̀ jẹ́. He is doing what he wants to do. He is working with that lawyer.
Wọ́n mọ tí wọ́n ń ṣe.
Mi ò yẹ wà láìtàláì, that's what I believe. Mi ò believe pé èèyàn kan confuse man yẹn, wọ́n fún ní wrong advice. Bàbá Mohbad gẹ́gẹ́ bí ọmọ 5 years old, àbí? What are we saying? Someone full advice, one full advice. One go, it's going very stupid person, ẹ̀yin èèyàn játijàti yẹn, going from places to places. Bàbá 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 èèyàn burúkú ni máà nìyẹn. Alhaji, if you see where you are going wrong and people are correcting you, téèyàn bá ní làákàyè, ibẹ̀ ibi tó ti ń correct yẹn, ibẹ̀ gangan ló máa jókòó sí. But àwọn yẹn gangan ló fẹ́ fún re. Àwọn tó ń correct yẹn gangan ló fẹ́ fún re. What are we saying? Ó máa wá síbì kan, tó bá ti sọ̀rọ̀ báwí, á sá lọ, á sá lọ. Tell me where Baba Mohbad has ever sit down tí ò gbowó ní máàní òfò, máàní olórí burúkú jàtìjàtì yẹn. Tell me ibo ló jókòó sí rí tí ò gbowó. Ó jókòó sọ́dọ̀ wa, tó wá di pé àti ń correct ẹ pé Aláàjì, mo ti ṣe nǹkan rí tó jẹ́ pé wọ́n correct mi pé kinní kan, and I take to correction. I think ṣẹ́rí that leads me to kí n tún fi eight máa yẹn mọ̀. Ṣẹ́rí èèyàn tó bá ṣe nǹkan tí wọ́n bá correct ẹ̀, tó bá wá take to correction, tó bá wá adjust níbi bẹ̀ yẹn, ó súnmọ́ kẹfẹ́ nìyẹn ní chance wípé kò mọ̀ọ́mọ̀ ṣe kinní yẹn. But èèyàn tí ó bá ṣe nǹkan tí ò dá, tó wá correct ẹ̀, tó wá ń bá wọn jà, tó wá sá lọ, how do you know pé kò mọ̀ọ́mọ̀ ṣe kinní yẹn from the get go, from the beginning gan sef? So it's not anything. No, then this program that happened, I couldn't get in, but thank God, Mrs. Ilo got in and she said my mind. Kò ń ṣe wípé àwọn politician wípé kò sọ́wọ́ agbára nínú kinní yẹn. Èmi náà rò pé kò sọ́wọ́ àwọn ọwọ́ agbára wà ń bẹ̀ ọ́. Tí kò bá sọ́wọ́ agbára ń bẹ̀, àbólórí burúkú ni bàbá Mohbad fúnra rẹ̀ ni. Bàbá Mohbad kan máa wà lẹ́wọ̀n fúnra rẹ̀ náà. This is my own opinion. Wípé kò sọ́wọ́ agbára ń bẹ̀ pé àwọn wípé ìgbà táwọn family ò ṣe dáadáa níjọba ò ṣe ṣe dáadáa. Irú ìjọba burúkú játijàti wo nìyẹn? So tí mo ṣe wà yìí sìn, kí mọ́mọ́ mi kí n páàbì kọ́ wá fi mí lẹ̀, ìjọba máa fi mí lẹ̀ wípé ah, since tó jẹ́ pé mi ni mo bí ẹgbẹ́, kí gbogbo wa máa para wa lọ́gbà yẹn náà. Since tó jẹ́ pé family lè ṣe ní ti tó bá wọn yàn fún family. Ọwọ́ tó wà ń bẹ̀ ni, ọwọ́ tó wà ń bẹ̀ ni. This again, this is my ọwọ́ tó bá ń ṣe ọwọ́ tó wà ń bẹ̀. Do they need to wait anything? Do they need to wait for Baba Mohbad? Tí ó máa ń ṣe àwọn ìjọba olórí burúkú yẹn, ṣé kò ṣé ó jẹ́ kí is it until tí Baba Mohbad bá fi orúkọ èèyàn, ṣé kò jẹ́ kí ìjọba yẹn gan gbé Baba Mohbad gan sef fúnra ara ìjọba yẹn pé tó yẹ lọ fi orúkọ Prime Boy sínú kinní yẹn, ṣé kò jẹ́ kí ìjọba gbé gan sef fúnra ara ìjọba wípé ṣé èèyàn játijàti ni ẹ kó wá lọ jẹ̀yà, ìyà tọ́ sí ẹ? Ẹ̀rí ta ìyà tọ́ sí màá yẹn gidi. Ìjọba jẹ́ kó lọ ṣiṣẹ́ wọn, kó lọ ṣiṣẹ́ wọn, kó lọ kó àwọn tó wà nínú ilé. It doesn't not have to do nothing with the family. Tí family bá wa yọ lórí burúkú ńkọ́? Family has proven themselves that they are not àwọn wà all right now. Ẹ wò, but that's how I see it. Mo ní mi ò ní lo time, mo tún ti lo time. Ẹ jọ̀ọ́, ẹ má bínú yàrá.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sà.
Ẹ má bínú, mo kí gbogbo lé. Thank you, thank you very much. Ẹ ṣe ìbàlájì. A máa rí justice for Mohbad, inshallah. Thank you very much.
Agbóró lọ, ẹ káàbọ̀ sà.
Olórí tẹ́lẹ̀ tó ń gbọ́ èmi Rashidi Àgbàlagbà ọgbọ́n. Agbára wa àgbẹ̀ ìjọba lé gbogbo wọn lórí rédíò ń gbé wa lọ fà. Ìdọ̀bà.
Ìyá Èkìtì kí gbogbo ilé o.
Màmá Èkìtì.
Èmi Nìyẹn o, a kú ọ̀sẹ̀ tuntun o.
Àwa nìyẹn máa, ẹ káàbọ̀ máa.
A dẹ̀ palẹ̀mọ́ ọdún o, a kú palẹ̀mọ́ àjì, a kú palẹ̀mọ́ àwẹ̀, gbogbo ẹ̀, a kú palẹ̀mọ́ ẹ̀. Gbogbo ẹ̀ á bá wa láyọ̀ o.
Àmín Ọlọ́run.
Mo kí ìyá wa o, ìyá wa Big Lolly Mama, mo kí yín, mo dẹ̀ kí ìyá Táyé ṣe. Mo kí ìyálòde, mo kí Aláàjì Yányán tù, mo kí ìyá wa Yányán wà, mo kí great grandma, mo kí ìyá àwọn boys, mo kí grandma àwọn àfín, mo kí jagun, mo kí ọmọ jagun, mo kí ayé kò tán, mo kí sànwa, mo kí gbogbo yín pátápátá, mo dẹ̀ kí, mo kí senior prophetess Mama J, ṣé mo gbà á?
Bẹ́ẹ̀ni, Mama J.
Ẹ ṣé, mo dúpẹ́. Mo kí yín o lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan gbogbo, mo kí yín. Aláàjì, ṣé kí n pè yín láláàjì 50-50 ní àbí aláàjì wo ní kí nǹkan tẹ́ ẹ pè yín gan-an?
Gbogbo ẹ̀ ló bá wọn lára mu.
Àbí o, aláàjì olùgbàsílẹ̀ wa, ẹ ṣé. Ayé bọ̀bọ̀ díjẹ́ bá jẹ́, mo kí gbogbo yín o.
Ẹ káàbọ̀ mà.
Ṣé bá wa ń gbúrò tìjẹ́ ọ̀gánà?
Lágbára Ọlọ́run mà, ẹ káàbọ̀ mà.
Ẹ ṣé, a máa gbúrò ara wa láyọ̀ àtàláfíà.
Àmín Ọlọ́run.
Ẹ rí ètò tèmi tí mo fẹ́ dá sí. Ayé bọ̀bọ̀, ẹ má máa sọ kinní kan pé ìjọba Nàìjíríà pé wọ́n lọ́wọ́ ní ọ̀rọ̀ ikú Mohbad. Àmọ́ pé O family ẹ̀yin ló sọ bẹ́ẹ̀, ẹlẹ́ẹ̀kí believe pé ìjọba lọ́wọ́ sí, ẹlẹ́ẹ̀ believe.
Opinion tí mo sọ. Ẹ mo sọ bẹ́ẹ̀ mà, opinion tèmi mo sọ.
Ẹni ṣe táwọn family ṣe gbé ọ̀rọ̀ àwọ̀ ara wọn gbà ní. Ẹ jọ, téèyàn méjì bá ń jà níbì kan, tẹ́nìkan bá ṣèṣì kú, àbí àwọn ìjọba Nàìjíríà kan rókù wọn kan rókù kan níwájú ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù tó kú síbẹ̀, ẹ jọ, ṣé kìí ṣe gbogbo àwọn ará àdúgbò yẹn náà máa kó pátápátá láì tiẹ̀ fìwé pè wọ́n rárá? Ọ̀rẹ́ méjì ń jà, ẹnìkan kú, gbogbo àwọn tó ń lọ ní moment yẹn, gbogbo wọn náà máa ṣà pátápátá, ẹni tí ò rà á san bẹ̀. Tọ́kílẹ̀sì eléyìí tó kàn wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n yìí, ṣebí àwọn ló lọ wú òkú Mohbad tí ò bá sì ti kó lọ́wọ́ alágbára kan nú, ṣebí àwọn ló lọ wú òkú Mohbad. Kí ló wá dé tá dákẹ́ rọ́rọ́rọ́rọ́rọ́ bí omi, bí adágún odò tí ò kì í sàn, tí ò bá sì ti pẹ́ ọwọ́ alágbára kan wà ń bẹ̀ tó ti dì wọ́n lọ́wọ́ mú? Ìyẹn lọ tibẹ̀. Ṣé ẹ tẹ̀ rí bàbá Mohbad àti lọ́ọ̀yà ẹ̀, orí àwọn méjèèjì jọ ń burú papọ̀ ni nípa ọ̀rọ̀ Prime Boy tọ́mọ ọmọlọ́mọ tọ́mọ orúkọ ọmọlọ́mọ sí síta, orí wọn jọ burú papọ̀. Tí bàbá Mohbad, a mọ̀ pé nǹkan tí bàbá Mohbad gbé lọ síwájú lọ́ọ̀yà, òun ni lọ́ọ̀yà ṣiṣẹ́ lé lórí bẹ́ẹ̀. Ṣé tí bàbá Mohbad tó bá sọ pé kí mo kádájọ́ kó lọ àkí lọ́ọ̀yà kó lọ kọwọ́ bọná, á lọ kọwọ́ bọná. Ṣé kò mọ̀fin ni? Ṣé òfin tó kà jáde tó fi da lọ́ọ̀yà tó fi da SAN, ṣé òfin ti parẹ́ mọ́ lórí ni? Àbí etí lọ́ọ̀yà di wọ́n gé tiẹ̀ lọ, kò gbọ́ pé kò sí Mohbad nínú ilé yẹn nígbà tí àpè pé kò sí Prime Boy nínú ilé yẹn nígbà tí Mohbad tán pa sílé? Ṣé kò gbọ́ pé Prime Boy ó gbàgbé báàgì ẹ̀ sínú mọ́tò, wọ́n bá gbé wọlé, Prime Boy wá ní kòun wá lọ gbé ọ̀pẹ Wùmí pé kòun wá gbé báàgì òun? Wùmí ní kò tí ì tàsìkò, pé tó bá tàsìkò pé òun á pè kó wá gbé. Gbogbo ìgbà yẹn, òun náà bá tù náà pa Mohbad lọ́wọ́ ìgbà yẹn. Gbogbo ìgbà tí Prime Boy sọ pé kòun wá, pé Wùmí sọ pé kó máa wá yẹn, gbogbo ìgbà yẹn náà ṣètò kú Mohbad lọ́wọ́. Ìgbà tó tún rán tí Prime Boy tó tún rán ṣe secretary ẹ̀ tó tún rán pé kó lọ gbé báàgì wá, kí ló dé tàn jẹ́ pé ṣé lọ́ọ̀yà yẹn sọ pé òun ò gbọ́ pé wọ́n jẹ́ kí secretary Prime Boy wọlé, pẹ̀lú ọ̀nà géètì náà ti gbé báàgì yẹn fún? Kí nìkan tó ṣẹlẹ̀, kí nìkan tó ń ṣẹlẹ̀ ńgbà yẹn? Ṣé bàbá Sànyà sọ pé òun ò gbọ́ ni? Gbogbo ilé tí dírẹ́fà tó gbé wọn lọ sí ṣòó tó tún jáde wá sọ, ṣé bàbá yẹn sọ pé òun ò gbọ́ ni? Àbí àwọn ibi tán gbé òkú Mohbad lọ, tán ní broad dead náà gbé wá, ṣé bàbá yẹn á sọ pé òun ò gbọ́? Ẹni tán bá kọ́ nìka tó bá ṣe é, ìka ti wà nù ẹ̀ fúnra ẹni. Tó bá jẹ́ pé bàbá yẹn fẹ́ ṣiṣẹ́ bí iṣẹ́, Tí ò bá sì ti pé ó ti lówó náà, owó ti bayé àwọn ọmọ Nàìjíríà jẹ́ ju owó àtipò. Àgàgà àwọn ọmọ Yorùbá yìí, owó àtipò làwọn Fúlàní fi mú wa tó fẹ́ fi gba gbogbo ìlú lọ́wọ́ wa yìí. Owó àtipò, kí ló ṣe wà? Ta ló tàṣẹ owó fún wa gan àtipò gan náà pé kójú wa má ṣàtìrówó àtipò? Tán bá ti fowó àtipò lọ wá, kára wa máa jàjàjàjà ni. Bóyá ó ti lówó tí bàbá Mohbad promise ẹ, ṣe Sanṣítù náà ló ń jẹ́ San Wahab tó fi ṣiṣẹ́ ṣe. Ṣé kò mọ̀ pé àpadà bọ̀ ẹ̀ pé orí òun ló máa bounce sí ni? Ṣé kò tí ń bá bàbá Mohbad pín nínú ìyá ẹ̀ báyìí? Wọ́n dẹ̀ jọ máa jìyà wọn back to back ni ní gbogbo àgbáyé máa mọ fún wọn. Orí àwọn méjèèjì tí ò jọ pé yẹn, tí ìyá bá ti ń gorí Sam Shitu yẹn back to back, á ṣẹ̀ wá sùn, á wá sọ ohun mẹ́ta tọmọkùnrin ń sùn, àwa kàkàkà wá ronú ara ẹ̀. Ṣé kò mọṣẹ́ níṣẹ́ tẹ́lẹ̀ ni? Àwọn olè burúkú gátijàti, olójú kòkòrò òṣì. Bàbá Mohbad ti lọ sínú iná báyìí, òun náà lọ sínú iná, ó lọ sínú iná rẹ̀. Kò mọ̀ pé wọ́n jọ máa jóná papọ̀ ni. Ṣé wọ́n ti jọ ń jóná papọ̀ báyìí? Tó bá dẹ̀ jẹ́ pé lóòótọ́ pé bàbá Mohbad ò mọ̀ọ́mọ̀ láti korúkọ Prime Boy sí ọ̀rọ̀ ẹ báyìí, ó mà ti ń lọ sí 10 days. Bàbá Mohbad kò má wá jáde kó wá debunk ọ̀rọ̀ yìí. Bàbá Mohbad, orúkọ ọmọ ọlọ́mọ tẹ́ fi ń lè lo, ìyà ló máa jẹ yín pa, torí ẹ mọ̀ ó tọ̀rọ̀, ẹ mọ̀ bí tí kú ọmọ yín ti wá. Èmi ò dẹ̀ wá mọ ẹ̀ṣẹ̀ tí Prime Boy tó ṣe bàbá Mohbad tó tẹ́lẹ̀. Ẹ dẹ̀ sọ pé bàbá Prime Boy àtẹ̀yìn pé ọ̀rẹ́ jọ ni yín, Prime Boy àtọmọ yín ọ̀rẹ́ dẹ̀ ni. Ṣé nǹkan tẹ́ wá fi fẹ́ fi sọ́fọ̀rẹ́ fọ̀rẹ́ lélẹ̀? Ṣé ẹ mọ̀ pé òkú Mohbad gan ò lè dáríjì yín? Because Mohbad ló pe Prime Boy pé kó wá sí i lọ sí show. Jẹ́jẹ́ lọmọ lọ́mọ dúró o, jẹ́jẹ́ lọmọ lọ́mọ dúró tọmọ yín pé. Ṣé nǹkan tẹ́ wá fẹ́ fi san oore fọ́mọ lọ́mọ lélẹ́yìí? Ayé ajẹyìn nìyà, ọ̀run ajẹyìn nìyà tẹ́ bá mórúkọ ọmọ ọlọ́mọ yìí kúrò nínú nǹkan tẹ́ kọ sílẹ̀. Tẹ́ ẹ nǹkan tó kàn yé yín, tí ká bá rojọ́ kì í ṣe kàládà o. Àwọn tó máa weakness, tó máa jẹ́rìí gbé Prime Boy, wọ́n pọ̀ o, wọ́n pọ̀ bí bàbá ìṣúwé. Ẹjọ́ gan tẹ́ ti rò sílẹ̀, ó máa jẹ́rìí tì yín. Ẹjọ́ tí Prime Boy ti rò kalẹ̀, ó máa jẹ́rìí tì yín. Ẹjọ́ tí driver Mohbad tó gbé Mohbad lọ sí show tó máa rò kalẹ̀, ó ti jẹ́rìí tì yín pé ọmọ yẹn lòun fẹ́ wá gbé báàgì onílé tí ìyàwó Mohbad tó fún láàyè, tó máa jẹ́rìí tì yín. Kẹ́ lọ rántí pé gbogbo àwọn record yẹn ló wà ńlẹ̀ o, ó wà lórí íńtánẹ́ẹ̀tì o. Íńtánẹ́ẹ̀tì ò dẹ̀ kí ń gbàgbé ọ̀rọ̀. Ẹ ti ṣìbù, kí n sọ èdè Èkìtì sí yín, bàbá Mohbad, ẹ ti ṣìbù, ẹ sì ṣe ló ń jẹ́ bẹ́ẹ̀ ní Yorùbá. Tó bá jẹ́ pé ẹ̀ṣíbù tẹ́ ẹ̀ṣí ṣe ni, kò tẹ́ yẹ ká lọ kọrúkọ Prime Boy mọ́ra petition. Ẹ̀ àdúrà wà ń lé o, ọmọ yín ó wà ń lé. Ẹ̀ díjẹ́ bá ṣe díjẹ́ bá mi ó wà ń bẹ̀ o.
Darosa wà ń bẹ, àbúrò ya Mohbad.
Àbúrò ya Mohbad wà ń bẹ̀. Gbogbo wọn bẹ́ẹ̀ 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 wọ́n bẹ̀, wọ́n wà ń bẹ̀. Ẹ̀rọ orúkọ kọ̀ọ̀kan kan nínú wọn.
Àdúrà àbúrò Mohbad wà ń bẹ.
Àwọn náà ni mo ti kọ́kọ́ dárúkọ, àdúrà Blessing tó sọ pé wọ́n ti pa Mohbad o, bàbá kẹ̀ka sára, ó wà ń bẹ̀ o. Ẹ̀rí kankan dá lórúkọ wọn o. Ó wá dorúkọ ọmọ ọlọ́mọ. Ẹ̀ṣẹ̀ wo ní Prime Boy ṣẹ̀yìn? Orí Mohbad máa dájọ́ fún yín. Orí Prime Boy gan tó sọ̀rọ̀ ọmọ yín tẹ̀fẹ́ rán lẹ̀wọ̀n, ẹ̀wọ̀n àìnídìí, ó máa ṣèdájọ́ fún yín. Bàbá Mohbad, ẹkú mẹ́ta lẹ máa lé, ẹ̀ ń lékú mẹ́ta báyẹn, máa pòfo gbẹ̀yìn ní lórí mẹ́tẹ̀ẹ̀ta, ẹ máa pòfo. Ẹ̀ ń lé ogún ọmọ yín, ẹ̀ ń lé DNA, ẹ tó lẹ̀ ń lé, ẹ tó lẹ̀ ń lé justice. Ṣé justice lẹ̀ ń wá báyìí tẹ wá fi petition ọmọ lọ́mọ? Ẹ̀yin àtọ́kùn máa kó àmọ̀nà ọ̀run máa lọ, aláìní tìjú, òpònú, aláìlérò ará Galatia. Ṣé ká máa sọ Prime Boy òun ló kàn nínú ọ̀rọ̀ ọmọ yín? Apẹ́ yín tó tọ́rọ́ tó yọ orí gbogbo ilé ilẹ̀ máa wà tọ́dún 5 máa bá yín lórí pé ẹ̀ ń wá justice fọ́mọ. Kí ló dé tẹ́gbóyà òpònú afọ́fúgbé máa yíradà? Ṣé wọ́n ti gbala tán bá tẹ̀ gbala àkàyè yín gan, tán bá kọ́pọlọ yín lọ, ṣé kò yẹ kí iye yín lè sí gan níná? Gbogbo Tábà tiẹ̀ kọ́kọ́ lọ yín lọ, tọ́kọ̀ làákàyè yín lọ, gbogbo bó níwá ṣe ń sọ tẹ́lẹ̀ yín ṣe ń sọ, bọ́ọ̀lù tún ṣe ń sọ tó níwájú ṣe ṣègbà àfi ń jẹ́ àyàn ọ̀pù ni, àfi ń pè ní sàkíyèsí ni. Kò sẹ́ni tó ètì yín o, kò sẹ́ni tó ètì yín. Ara bíyamọ ló ń ta oníkálukú kù. Wọ́n dẹ̀ ń sin yín ní gbẹ́rẹ́ pàkọ́ síbẹ̀ náà, ẹ̀ ń ṣìnà lọ, ẹ̀ ń ṣìnà lọ. Wọ́n pè ní sàkíyèsí ẹnu inú gbó yẹn gangan gangan gan, ẹ máa bọ́ sọ́wọ́ Fúlàní, ẹ máa wọrí gbà tó bá pẹ́ tẹ̀ tí ń rún gbó kiri, tẹ̀ tó ti dorí yín kan gbó, tẹ̀ ń rún gbó yẹn kiri, ẹ máa bọ́ sọ́wọ́ Fúlàní gbẹ̀yìn ni nínú gbóbi tán dorí yín kan. Tẹ̀ bá tètè pé gbọkàn ara yín wálé, ẹ lẹ́rìí ọkàn gan ni náà bàbá Mohbad. Ẹ kí náà tẹ̀ lórúkọ yín gẹ́ gan? Olúwa bá ń wo, Olúwa bá ń wo ọmọ alọ́ba. Ẹ lẹ́rìí ọkàn gan níná. Tó bá jẹ́ pé ẹlẹ́rìí ọkàn, ẹ ní morúkọ Prime Boy, ẹ ní fi lẹ́nu. Àwọn tó ń búlẹ̀ ọmọ yín kiri ó wà ń bẹ̀. Àwọn tó ń sí nílé lọ́jọ́ pápá Mohbad tó padà wá sọ pé ṣe náà travel, gbogbo wọn yẹn ló wà ń bẹ̀ o. Ẹ rorúkọ wọn petition, torí bó ṣe wà yẹn, èèyàn lè travel kó ti parí iṣẹ́, kó ti gbéṣẹ́ fún àwọn tó fẹ́ gbéṣẹ́ fún, kó travel pé òun ò fẹ́ kán dárúkọ òun sí. Ẹ nìkan bá yín wọ́ọ̀dì àwọn yẹn. Wọ́n ní okùn òkè gùngùngùngùn kó má níbi tó ti ṣàn wá. Kì í ṣe bìkan ní ikú ọmọ yín ti ṣàn wá ni. Kì í ṣe àwọn kan ló plan ikú ọmọ yín ni kó tó di pé wọ́n parí ẹ̀ sínú ilé sọ̀dọ̀ Wùmí. Wùmí wà ń bẹ̀rẹ̀ petition ẹ̀. Ọ̀run máa ṣèdájọ́ fún yín, bàbá Mohbad. Ẹ mà tọ́jọ́ tá a tún ti ń pariwo ọ̀rọ̀ ilé yín lórí ìbò báyìí, síbẹ̀síbẹ̀ ẹ ṣàtúnṣe ọ̀rọ̀ yìí, ẹ ṣàtúnṣe. Ogun ọ̀run máa dààmú yín, ogun ọ̀run iṣẹ́ tá a ṣe ń dààmú gbogbo àgbáyé lórí ikú ọmọ yín, ogun ọ̀run máa dààmú yín ni. Ṣé èpè yẹn lórí yín gbàdẹ̀ máa fún yín, àtẹ̀yẹn àtìyàwó yín tó dákẹ́ bí olódù báyìí, àti Wùmí tó dákẹ́ bí olódù, gbogbo wọn dákẹ́ báyìí, wọn sọ̀rọ̀. A mọ̀ pé àwọn náà ló wà nídìí ọ̀rọ̀ tó ń fi nọ́mọ yín tẹ́ fi ṣìṣe ṣìṣe yìí. Tẹ́ ẹ bá dẹ̀ ti gára yín, kẹ́ gbára yín kúrò lọ́wọ́ wọn, ṣìṣe ṣìṣe yẹn ó túbọ̀ máa bá yín ni. Àwọn tó dákẹ́ nìsín, àgbò wọn tó dákẹ́ tó tàdí mẹ́yìn, agbára náà lọ mú wá, agbára yẹn náà dẹ̀ ń lò lé yín lórí. Ẹ̀yin náà wá fòun sí lẹ́nu báyìí, tẹ́ ń ṣiṣẹ́ káàkiri, tẹ́ ń sọ̀rọ̀ sọ kiri orí íńtánẹ́ẹ̀tì. Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin tẹ́ dákẹ́ bí olóńdù, Wùmí àti ìyá Mohbad àtàdúrà àti Blessing tẹ́ dákẹ́. Ṣé ẹ rí gbogbo àwa tẹ́ ń dà láàmú yìí, ọ̀run máa dà yín láàmú jù bẹ́ẹ̀ lọ. Abọ́sẹ̀dé abiyamọ ìyá bí agbá, o dákẹ́ báyìí, wọ́n pa ọmọ ẹ̀, wọ́n pa ọmọ ológo mọ́ ẹ lára, o wá kasára báyìí, o kasára, o dúró, o tẹ́ ẹ lọ́rùn. Bọ́ ṣe wọ́n fọ́ díngí ẹ, wọ́n fọ́ àyè gbé ẹ dànù. O kasára báyìí, o dúró, o nítara, o nítara ọmọ, o nítara oṣù 9 tó fi gbé oyún ọmọ sínú, o nítara ìgbà tó ń rọbí Mohbad, o nítara ìgbà tó bí Mohbad tó ń ṣàìsùn lórí ẹ̀ tọ̀sán tòru, tókùnrin ọkùnrin á máa họrun họ̀hún ni, obìnrin ló máa gbọ́mọ pọ̀nyìn lóru, tó máa pàṣẹ fọ́mọ lóru. O nítara, o ti gbàgbé gbogbo ọjọ́ wọn yẹn, o ti gbàgbé ìgbà tí Mohbad ń gbóná tó gbé sájáde nílé, o ti gbàgbé gbogbo yẹn, toró pàpà pọ́dún 7 kó tó kọ́ sílẹ̀ fún bàbá ẹ̀ kó tó borí burúkú lọ. O ti gbàgbé ìyà tó jẹ ní gbogbo ìgbà yẹn. Ọ̀run máa ṣèdájọ́ fún gbogbo yín, ayé gan máa ṣèdájọ́ fún gbogbo yín. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, iṣẹ́ tẹ́ ṣe kó gbogbo àgbáyé, tẹ́ ṣe kó wa sí dàmúdàbò lórí ọ̀rọ̀ ikú ọmọ yín, dàmúdàbò tó ju tiwa lọ ló máa bá gbogbo yín tẹ́ bá jẹ́ kárójú tọ̀rọ̀ ọmọ bàbá Mohbad. Oṣù ló tún parí lọ yìí o. Kẹ́ tètè yá pé ọ̀rọ̀ àrònú yín àtẹ̀dọ̀fóró yín, kẹ́ tètè yá bá sọ̀rọ̀, kẹ́ yí ẹsẹ̀ yín padà gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe sọ, ó lè mí ro ọ̀nà mi, ó lè mí sì yí ẹsẹ̀ mi po. Ṣé ẹ mọ̀ pé gbogbo ìgbà lèmi máa ń kò tí báìbù fún yín, torí pé ẹgbẹ̀rún yín ní ìránṣẹ́ Ọlọ́run ni. Inú báìbù tẹ̀jẹ̀ gbé dání, inú ẹ̀ ní gbogbo nǹkan tí mo fi ń pàrọwà sí yín, inú ẹ̀ ló wà. Kẹ́ tètè yá yí ẹsẹ̀ yín yí padà báyìí, kẹ́ gbẹ́sẹ̀ yín, kẹ́ béèrè ọkàn yín sọ̀rọ̀, kẹ́ tètè yá padà sí ọ̀rọ̀ tí gbogbo àgbáyé bá yín sọ. Gbogbo ẹ fẹ́, gbogbo ẹ fẹ́ jẹ gbogbo ẹ, ẹ fẹ́ kó wọ ọmọ yín, ẹ fẹ́ kó gbogbo ẹ, ẹ kàn tẹ̀ sí pàtì sẹ́gbẹ́ kan, ẹ fẹ́ ṣe DNA test, ẹ sì pàtì sẹ́gbẹ́ kan, ẹ pawọ́ papọ̀ pàwọ́ pẹ̀lú gbogbo àwa all over the world tá à ń wá justice fọmọ yín, ẹ parapọ̀ mọ́ wa kẹ́ jẹ́ ká rí justice fọmọ yín. Àmọ̀ràn tèmi tí mo tún fẹ́ fún yín lè ní nìyẹn. Àbọ̀rọ̀ náà sọ fọmọlúàbí. Nǹkan tó jẹ́ kọ̀rọ̀ yín ta mí lára ni pé Ibì kankan láti jọ wá sẹ̀. Tó bá jẹ́ pé kì í ṣe ibì kankan láti jọ wá ni, èmi gan kò ní máa ta mí lára bí eléyìí. Ẹ jẹ́ kán bú àwa Èkìtì náà, Èkìtì ò gọ̀jẹ̀ bí eléyìí. Òótọ́ la lágídí òbẹ̀ tí ó níbi tá a máa ń sáré Sáni àgídí wa sí. Ibi tó yẹ kẹ́ Sáni àgídí ti yín sí, ẹ̀ Sáni ẹ̀ sí. Ọ̀tọ̀ níbi tẹ́ gba gídí ti yín lọ. Ibi tá ti lè rí justice fọmọ yín ló yẹ kẹ́ darí agídí yín sí náà, bàbá Mohbad. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, wọ́n bú àwa Èkìtì. Ẹ jọ̀ọ́, wọ́n dẹ̀ ní orí kan ló parí làdó tó fi ń bú gbogbo aráàdó láparí.
Ẹ ti ń gbádùn o.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ló jẹ́ ká bú àwa Èkìtì báyìí. Ẹ̀yin Èkìtì, Èkìtì òdẹ́gbẹ́ wọ́n lé Èkìtì ògbégunnu. Èkìtì tí yín ti gbégunnu, ẹ ti gbégunnu. Joseph Olúwabámiwò ọmọ alọ́ba, ó ti gbégunnu. Kò sí kankan tó yẹ ká lè fi ẹ̀ńtáìsì ẹ lórí ọ̀rọ̀ ikú ọmọ ẹ. Justice ló yẹ kó máa lépa.
Àbí, àbí.
Gbogbo ẹni tó gùn pé Mohbad tó ṣe gbogbo iṣẹ́ ẹ̀dá Awólọ́wọ̀ dà, kí lorúkọ ẹ̀, bàbá Kàṣímáwò dà?
MKO.
MK dà? Ẹ wo gbogbo owó tí ilé tó wà lórí wíṣà tó ní nìsín.
Babangida.
Kí lorúkọ ẹ̀?
Babangida.
Babangida tí ayé ẹ̀ ò ti bàjẹ́ ló gbé ẹ̀mí ẹ̀ báyìí. Nǹkan gan tó níṣẹ́ mélòó mélòó ló mọ bí tí nǹkan ẹ̀ wà mọ́ báyìí? Ṣé orí wíṣà tó wà báyìí, ṣé ó lè lọ máa náwó yànfùyànfù lórí wíṣà? Nǹkan tó yẹ kẹ́ máa ronú sí nìyẹn o, bàbá Mohbad. Ẹni tó lógún ti lọ o, ẹni tó lógún ẹ̀ ó ti lọ tètè. Ẹ jọ, tí n bá àtàbà ti fọwọ́ ọ̀tún bọ́mọ wí, a tó máa fi tòsì fà á mọ́ra ni. Mo tún ti fà yín mọ́ra. Ẹ jọ, ẹ darapọ̀ mọ́ àwọn àwa abiyamọ ayé àtàbíyamọ ọ̀run all over the world tó gbé justice ọmọ yín dání. Kẹ́ darapọ̀ mọ́ wa, kẹ́ jẹ́ kárí justice fọmọ yín. Ikú tán fi pa ọmọ yẹn ló tàyàn lára. Wọ́n pa nífọn náà fọ́ṣù, wọ́n tún sí nìsí ìyà, wọ́n ṣe ọ̀rùn ẹ̀ sínú pósí. Ìyàwó ara yín gan tó ń sọ ó lẹ́yìn lẹ́gbọ́mọ yẹn lọ ṣọ́ọ̀ṣì. Gbogbo ẹjọ́ tí bàbá tí ìyá Mohbad gan rò mọ́ yín gan, ṣé kò tó gan? Ó tún sọ, ó sọ lórí platform kan, ó ní gòsí ló gbọ́ ló gbòkú ọmọ yẹn lọ ṣọ́ọ̀ṣì tó lọ kọ́rùn ẹ̀ sínú pósí. Yàtọ̀ sí pé ó ní ẹ̀yìn gan lẹ́tún fọ̀bẹ́rẹ́ Prime Boy kẹ́ ló gún pa. Prime Boy tẹ́lẹ̀, ẹ̀yìn lẹ fún lọ́bẹ kó lọ gún Mohbad pa. Prime Boy náà, òun lẹ tún fún níwèé kí náà ti ń pè é o, lẹ tún sùwẹ̀ yìí o, lẹ tún competition mọ́ yìí o. Tó bá jẹ́ pé láàròjinlẹ̀ dáadáa, ẹ̀dọ́ àbẹ̀yìn ni. Síbẹ̀síbẹ̀ náà, ẹ̀bẹ̀ láti ń bẹ̀yìn, ẹ̀bẹ̀ là ń bẹ̀ ṣìkà kó jẹ́ kéèyàn ráàyè ṣe tèèyàn. Ẹ ọ̀rọ̀ tán bá yín sọ lọ́tún lòsì, ẹ má nípa ọ̀rọ̀ pé ogún Mohbad àbí ọ Mohbad ló lọ́mọ, kò í ṣòun ló lọ́mọ. Ẹ má tẹ̀ jẹ́ kọ̀rọ̀ yẹn wọ̀ yín létí. Justice ní kẹ́ jẹ́ kájọ wá fún ọmọ yín. Tá bá ti rí justice fọmọ yín àti jogún ọmọ yín kò lera. Àmọ́ pé orí yín ni òbí tó ń jogún ọmọ ti máa bẹ̀rẹ̀. Orí ti yín ni, orí ti bàbá Mohbad ni, kò dẹ̀ lè wọ̀, torí tí Mohbad bá wà nílé ayé, tí ò bá kú, tó bá ń ṣe fún yín náà ló gbẹ̀mí ẹ̀ déédéé náà ni. Àwọn family la máa rí tán gbẹ́sẹ̀ lé ogún ọmọ wọn bẹ̀tì. Ẹ ti ẹ̀yin báyìí, ìtàn rere ti bẹ̀rẹ̀ lórí tiyín. Family tó fẹ́ jogún bàbá àti ìyá tó fẹ́.